Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Lọ́dọ̀ yìí ológi. Torí níjẹta tí mo fún yín lágbo, ẹ máa ń pàrà yín balẹ̀ díẹ̀. Ẹ jẹ́ ń lọ́dọ̀ òjò ológi, mò ń bọ̀. Ọmọ Làbákẹ́, mò ń bọ̀. Mò ń bọ̀, jẹ́ sáré lọ gbàgbó yẹn wá.
Ẹ ṣeun ìyá mi, ẹ dákun, ẹ má pẹ́ o. Ẹ sì máa mú nǹkan mọ́ra, ẹ máa mú nǹkan mọ́ra. Ẹ wò, ẹ sara gírí o, ẹ sara gírí o.
Ọmọ Làbákẹ́.
Bá mi.
Yóò dáa fún ọ o. Wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbá. Ohun tèmi àtìyá rẹ ò lè dó ṣe. Ọmọ Làbákẹ́, mo tí wọ́n ti kíní kan sọ wọ́n ti olówó èdè ìlú wa, Àkànjí.
Bàbá Àkànjí olówó èlé.
Mo mọ̀ jẹ́ lówó 50,000 ni mo mọ̀ jẹ́, ṣùgbọ́n ní ìsìnwó ọmọ owó èlé ni ó ti fẹ́ẹ̀ súnmọ́ 100,000. Dákun, kó rí pọ̀ sán o. Ọlọ́run ó bọ̀ láṣìírí, àṣírí rẹ ò ní tú o. Ìkí rẹ ọkàn kárí gbogbo ayé o. Dákun o.
Ẹ ó dáná, Ọlọ́run á san o. Ẹ wò, ẹ fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ara yín bá ti balẹ̀. Sojú ẹ̀mí yín ń fọkọ̀ ń bímọ. Ṣé ẹ rántí pé ẹni rí sílẹ̀ ẹ̀sán mọ́ mi tí n bá kọ́kọ́ bímọ àkọ́bí? Rí sí tẹ́lẹ̀ fẹ́ràn rí sí gan orúkọ tẹ̀sán mọ́ mi nù. Ṣé gbọ́? Bá mi. Bá mi. Bá mi. Bá mi! Ah! Ẹ̀sìn dé! Ẹ̀sìn dé! Bá mi! Bá mi! Bá mi! Bá mi! Ah! Ẹ̀sìn dé o, aládùúgbò! Ẹ̀sìn dé o! Mo dáràn!
Mr. Soundtrack náà rè kó má ṣàkíjọ, má torí ìṣòro kó má tójú bọ́ léka, má torí ìṣòro kó má yan ọ̀rẹ́ kí níbi ká má yan rẹ̀ a ó yan òṣì, níbi ká má yan rẹ̀ o a ó yẹn lẹ́tẹ̀, níbi ká má yan rẹ̀ o ayé ẹnikẹ́ni. Fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n lè mọ bó ti jẹ́. Ilé tàbí kọ́mọ òwèrè lówó. Ọmọ tá a kọ́ kó tún ra ẹ̀kọ́ o. Orí bíbẹ́ o kọ́ lóògùn orí fífọ́. Èè Làbákẹ́ ọmọ oko. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ òye. Èè Làbákẹ́ ọmọ oko. Kọ́tílé adékòdèrò.
Sweetheart mi. In fact, mo really enjoy yín látànà. Ṣé ẹ̀yin náà enjoy mi ṣá?
Wọ́n òdìgbò tó sọ fún mi, ojúlówó mọ ohun tó yọnu ìdodo ní half of the body. Ìkọ́ tó ṣẹlẹ̀ nípa ẹ mọ́ gbẹ́dùn ẹ ju bí wogan tó ṣe lérò lọ. Ìgbà tí mo bèrè orúkọ ẹ tó sọ fún mi pé Beauty, kí ni ó jẹ́ ní Yorùbá?
Yorùbá, ìtumọ̀ ẹ̀ ẹwà.
Ẹwà. Wọ́ ká má gbúrọ̀ ọbẹ̀ tó dùn owó ọlọ́pàá o.
Ẹ̀yin àtàwọn òwe yìí ṣá. Bàbá Ibo, in fact, mi ò like irú nǹkan báyẹn o.
Wọ́ ojú ló kó ẹ tọ́jú ọ̀kọ́ ẹ ibi tó wà yìí bí ìgbà tó wà ní Central Bank ni. Ọgbà ilé ọwọ́ lọ jókòó sí tó sọ ọwọ́ ibi tájẹ́ tó jókòó tó fọkọ̀ balẹ̀ sí ibi yìí. Ajẹ́ rẹ̀.
Bàbá Ibo, èmi ò ṣáà like kí wọ́n máa tàn mí. Ajé dà, ẹ̀yin tẹ́ sọ fún mi pé travel ẹ̀ ti ń bọ̀, pé àwọn aṣọ yín ló wà ń bẹ tún ní ajé, ẹ fi mí sílẹ̀ jà.
Wọ́n bí mo rí pé ọkọ̀ làṣọjú ọ̀rí pé làwọn wà lójú ẹ torí ẹ mọ́ ọ̀sẹ̀ sọ fún ẹ, àmọ́ ṣe ìgbà tó mọ́ gbẹ́dùn ẹ mọ́ gbẹ́dùn ẹrẹ tó ṣe mo sọ tòótọ́ fún ẹ, kò sí aṣọ iye kan ń bẹ̀, burúkú owó wà ń bẹ̀, dollars lọ́wọ́.
Dollars?
Gbà bẹ́ẹ̀.
Ṣé inú bá tẹ̀gbẹ́ dání?
Wọ́n máa fún wọn bọ̀ owó bó ṣe pò tọ́ $10,000 pẹ̀lú ẹni mo máa fi fẹ́ ṣẹ́.
Ẹ fẹ́ pe àwọn mọ́là tó máa ń ṣẹ́wó?
Ìṣẹ́jú mélòó ọmọ adé bí nsìn ọmọ aṣẹ́wó.
Bàbá Ibo, èmi wò pé since tí mo ti wà pẹ̀lú yín, èmi náà lẹ́gbọ́n tó ń ṣẹ́wó. Yes, ẹ̀gbọ́n mi tán bí mi lé gangan gan, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Kò sẹ́ni tí ò mọ̀ mọ́ṣẹ́ yẹn.
Ó dé lérò pé owó tí mo fẹ́ ṣe ó ní.
Bàbá Ibo.
Ọmọ ẹ tí mo máa ṣe.
Èló lẹ fẹ́ ṣe?
$10,000.
$10,000 péré? Kẹfẹ́ ṣe $100,000, ẹ̀gbọ́n mi máa ṣe yín. Yes, I'm serious.
Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, tó rọ́ṣọmọdé tó fìdí kéde tó máa ṣòfò, ọ̀ya kó ẹ bòde ẹ.
Mo ti gbọ́, a ti mọ̀ pé èké náà lẹ gbọ́. Àmì ní káàdé fún mi fóònù yìí. Tí lọ.
Wọ́n dàda ọ máa lọ, ọ máa lọ.
Ẹ ó ti rìn. Ẹ ló ẹ̀gbọ́n mi. Ọ̀bọ̀dá mi bolẹ̀ wà, mo mà ní iṣẹ́ fún yín mà ní. Ẹ ọkọ mi, ẹ máa tọkọ mi jọ wà ní, ó dẹ̀ ṣẹ̀ dé láti ìlú òyìnbó ni, so owó tó wà ní ọwọ́ ẹ̀ dollars ni ẹ á dẹ̀ nídìí náírà.
Sọ fún pé mo máa ṣe $10,000.
$10,000. Ẹ ó ní $10,000 làwọn fẹ́ ṣẹ́.
Owó pọ̀, but $10,000.
Bọ́dá, ẹ tètè máa bọ̀, ó tó dẹ̀ ní customer mi, mo sọ fún pẹ̀gbọ́n mi ṣiṣẹ́ yẹn ṣẹ́ gbọ́. Ẹ má pé a wà ní Omega Standard Hotel, room 403. Ok, ẹ̀gbọ́n mi, ẹ má pẹ́ o.
Sọ fún wọn máa lè sanwó, ó de court.
Ó máa less than even you no less.
Àwọn náà ní clean ẹ, mo gbọ́ wá, mo gbọ́ gbogbo ẹ̀, ọmọ pé ẹ̀wọ̀n ló máa clean ẹ.
But ẹ wá gbọ́ o, èmi ò fẹ́ náírà, dọ́là lẹ máa fi sanwó fẹ́ mi o.
Ẹni tó gbé ìyàwó tó bọ̀ wá tó máa ṣe kínní ni.
Ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá òun gàrú.
Tó bá gàrún náà.
Sweetie. Má worry. Yes. Ah, ó dàbí ọ̀dà mi lóde yẹn jẹ́ lọ sílẹ̀ o.
Ó mà ìyá bòde owó rẹ̀. Owó rẹ̀ o. Ẹ ṣe bọ́ ẹ ọ sọ fún mi pé ọkùnrin ló ń bọ̀, obìnrin nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, ọmọ
tó ṣe èmi kókó ọ dàbí pé ọmọ sí ẹ̀bọ̀dé ọmọ àjọ ìwà owó wẹ̀ náwó mi mo ń ṣòro ṣe èèyàn tó sọ ọwọ́ burúkú ọwọ́ wà sóyè ẹ, àmọ́ wọ́n gbọ́ ìgbà tó dé tọ́nà máa ṣe wọ́n mọ́ rí sáyìn pé àpá owó kọ̀ọ̀kan wẹ̀ náwó ẹ̀.
Oh, Bàbá Ibo, $10,000 lè fẹ́ ṣe. Kí ẹ fẹ́ ṣe $100,000 ó wà níbí báyìí.
Ẹlẹ́yìnkẹ́.
Bàbá Ibo.
Títí wa ni pé kẹ́ ṣáà ti gbowó fún wa.
Owó tẹ fẹ́ ṣe.
Ó fọ́ ni o.
Ó fọ́ ni.
Bàbá Ibo. Má sọ ohunkóhun nítorí ọ̀rọ̀ kọ́rọ̀, gbé owó yìí kò dẹ̀ ra pé fún wa. Ó gbọ́.
Àǹtí mi, ṣe ni mo ṣe wàhálà kó kí tó rí owó tí mo. Ọ̀rọ̀ dẹ̀lé wọ̀rọ̀ dẹ̀lé wọ̀rọ̀.
Ó ti sunkún náà.
Mo sunkún.
Ó dà má ké corporate.
Ọwọ́ tó fi pa mí lára ó ní mi lára.
Shut up!
Yes ma.
Ṣé o believe pé àwọn abẹ̀ṣẹ̀ ń bí báyìí? Àbí? Ó bí ọmọ sínú room láti àná. Ṣé àbúrò ẹ̀ ló gbé sínú ilé ni àbí ẹ̀gbọ́n ẹ̀? Àbí ìyá ẹ̀? Owó iṣẹ́ ẹ̀ ló fẹ́ gbà ní ọwọ́ ẹ̀. Ó ṣàlùyẹ pé kò bá ẹ jà. Ọmọ jẹ́jẹ́ ni. Kí ló korúkọ ẹ̀ fún ẹ? Kí ló korúkọ ẹ̀ fún ẹ?
Mo ṣe wàhálà kí tó lówó yọ.
Duty gbowó yẹn lọ́wọ́ ẹ̀.
Mo ṣe wàhálà kí tó lówó yọ. Mo ṣe wàhálà ẹlẹ́dàá yìí.
That's my darling.
Ẹlẹ́dàá yìí orí. Ọkọ̀ yóò tutù. Ọkọ̀ yóò.
Smart!
Shift up.
Ṣé orí tí a bá ti jáde? Ṣé o kò wọ́n lọ́wọ́ yẹn fún wa? Tí o bá ti ó orí ẹ̀ máa lọ. Tí o bá fi lé sí gbogbo ara ẹ̀ máa ó máa tó ká ni.
Bẹ́ẹ̀ni mo gbà.
Ṣé o mọ̀ kó tó máa ṣe tó good fún ẹ? Máa ṣe àdúrà kó máa ṣe àmì.
Orí mi.
Àdúrà máa ṣe àmì.
Orí mi ẹlẹ́dàá mi.
Ṣé kó máa ṣe àmì?
Ọmọ mi yẹ bí à. Mo fọwọ́ ara mi mo fi kó bẹ́rẹ̀.
Ọkùnrin ló dédédé ni mo ṣe ní pè ọ́. Ọ̀rọ̀ tó wá sọ, mo wá fẹ́ kọ́ mọ́ ọ sọ lójú gbogbo wa tá a wà ní rọ́fẹ́ rún lójú díẹ̀. Bàbá, ó yá o, ọ̀rọ̀ kàn.
Ẹ jọ̀ọ́ bàbá, báwo lẹ ṣe jẹ́ nínú mọ̀lẹ́bí yìí náà?
Wò ó, jẹ́ ń sọ fún ọ, èmi ni baálé ilé gbogbo léyìí, èmi ni baálé, èmi náà sì tún lọ lórí ẹbí. Ntọ́ bá wá fẹ́ sọ ni kọ́ wá wí.
Ó já sí páyìn náà ló kàn lẹ́yìn ìgbà tí bàbá ti kú.
Bẹ́ẹ̀ni.
Mo lémi ní baálé, kí ni tó fẹ́ sọ?
Ẹ tún ọmọ ọdún mélòó ná? Bínú nìyẹn o, ẹ má bínú. A ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ, a ò dà ní rátẹ̀yìn kú mọ́. Ọlọ́run á tọ́jú ọmọ tí wọ́n fi sílẹ̀, Ọlọ́run á tọ́jú àwọn ọmọ tìyín náà. Èmi ni bàbá Àkànjí ṣìfàrí pẹpẹ kóògùn sí jíkan lùkan pa àjàǹpàtì ẹrù fún mọ́ lógbòlógbò ẹ̀ ní òkè lè mọ orúkọ mi ní kíkún ni.
Ó ti yé wa báyìí, kí ni tẹ́ ẹ fẹ́ wí?
Ṣe tí mo bá wá ni wípé ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá tó kú yìí jẹ mí lówó?
Ẹ dákun, ṣé yẹn kú Dáìsí náà? Lọ́jẹ́ ẹ lówó. Kú Dáìsí ọ̀bá ń sọrú yun látìgbà tó wà láyé kódà.
Ní pé ó jẹ mí lówó, ó yáwó lọ́wọ́ mi fi kọ́ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n wọ́n ti san owó náà. Torí náà kò sí ọ̀rẹ́ tí mo wá bá yín ṣe ju pé mo wá rán yín létí kí adití kódà lè gbọ́ ọ̀rọ̀ la fi ń sọ lójú ọmọ ẹ̀. Owó mi mo fẹ́ gbà.
Ń gbọ́ Làbákẹ́.
Ẹ wo bàbá, ẹ dákun, ẹ má yẹ ká bá wọn jiyàn. Bàbá mi sọ fún mi kán tó kú pé àwọn jẹ bàbá Àkànjí olówó èlé lówó, wọ́n wí fún mi bẹ́ẹ̀.
Ẹ ọ̀dà wò ó, ẹni tó gbẹ́ kòtò gbẹ̀jì, ẹni tó kọ́ síbẹ̀ ò kán lápá, ó sì ti wá kú báyìí, kí ni tá a fẹ́ ṣe sí i?
Ẹ wò,
Mi ò tiẹ̀ gbọ́, mi ò gbọ́.
Ẹ má wulẹ̀ bá wọn jiyàn.
Làbákẹ́, Wọn lè torí.
Bàbá.
Ẹ jọ̀ọ́, torí mi ò ní jẹ́ ká ẹ sìnkú.
Èló gangan ni owó ọ̀hún ká gbọ́?
Ẹ owó tó jẹ mí yẹn gan ₦50,000 ní nígbà tó ya, ṣùgbọ́n owó yẹn bẹ̀rẹ̀ sí ní accumulate accumulate tó fi di 100, ó jù bẹ́ẹ̀ lọ gan, ṣùgbọ́n ẹ fún mi ní 100,000, mi ò ní gbà jù bẹ́ẹ̀ lọ.
Èló ni? 100,000 kan.
Bẹ́ẹ̀ ni.
Ń gbọ́, kò burú, n ò rò pé yín lè bọ́ sí rárá o, àbí kí ni tá a fẹ́ ṣe sí? Bó o la ṣe fẹ́ ṣe? Gbogbo ìtàn wí yìí ò le. A lè lọ bẹ̀ ní ìsìn kí wọ́n wú jáde fún ọ, àbí bó o ní?
Bàbá olórí ẹbí, tágbà bá ti dé sọ̀rọ̀ ẹnu yín, ẹgbẹ́ fẹ́ni tó bá kàn ó, kí ni ti ń wọ́rì yín o. Ẹ jọ̀ọ́ o, Inú mi ò dáa.
Kò burú, kí ni ká ṣe? Ń gbọ́ Làbákẹ́.
Bàbá, nígbà tí bàbá mi jẹ wọ́n lówó, tẹ́ẹ̀sì lówó tẹ́ẹ̀sán fún wọn, kí wàá ní kókó? Ẹ jẹ́ ẹ máa bá wọn lọ.
Ẹ kò burú, àmọ́ yóò lè díẹ̀ o. Ṣé kí ṣé nìsín lọ́wọ́ fẹ́ mu ni àbí bò?
Akọni, ẹ dákun, àwọn tó bá fúyẹ́ nú ẹrù rẹ̀, ìdájí ọ̀la kọ́ bá mi ń lé o.
Ayé ẹ wá wò Làbákẹ́ o.
Ṣé yóò sì ṣe ṣe?
Ọmọ Ayé ẹ wá wò Làbákẹ́ o.
N ò rò pé yóò ṣe é ṣe o. Irọ́ ni.
Làbákẹ́ ọmọ oko kò mọ̀dún mọ́ta.
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Kí yóò fi yóò lọ́ọ́ aṣọ lówó ni.
Ó di ṣàǹgà bẹ̀kú.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá Dr. Sunday Àríyọ̀ sọ̀rọ̀. Dr. Sunday Àríyọ̀, ẹ bàbá oníṣègùn yẹn, àwọn náà ni. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n bínú sí yín o. Yes, ẹ ṣebí Sunday Àríyọ̀ ni, ẹ má jẹ́ n bínú sí yín. Kí ló dé? Ṣé ẹ wo déètì ni? Ṣé bẹ́ẹ̀ ni ní 13? Ẹ yá owó lọ́wọ́ mi, ẹ̀bí kan ṣọ́ọ̀ṣì yín. Ṣé tipátipá lèèyàn fi ń sọ̀sọ́ ni? Tẹ́ ẹ bá rówó san, ẹ ní sùúrù. Bákan méjì ni mọ́tò tẹ́ ẹ ṣẹ̀rà fún ìjọ, ẹ wá gbé fún mi tẹ́ ẹ bá rówó san, tàbí Láolú ọmọ yín yẹn kẹ́ ẹ wá fi dógò kí n máa lò ó. Ẹ má jẹ́ bínú sí yín, inú mi ò dá, màá da nǹkan lẹ̀ o. Mi ò bínú, mo kàn ní kí n sọ fún yín ni pé tó bá di bí aago 4 nírọ̀lẹ́ ọ̀la tẹ́. Ẹ lẹ́ àwọn tó kù ẹ̀dá.
Ó ń bọ̀.
Ẹ bá bọ̀, ẹ bá bọ̀.
Bí o. Ẹ káàbọ̀ wálé mi.
Ẹ pẹ̀lẹ́. Kí ló máa ń ṣe yín bí eléyìí? Orí yín ò pé ni. Ẹ mú gbó ni. Ṣé mo máa dẹ̀ wá lọ rẹ́ǹtì máikrófóònù kí n tó lè máa pè yín? Anyway, ká tó lè bẹ̀rẹ̀ ohun gbogbo rárá, ẹ jọ̀ọ́, sí a lè gba àdúrà? Sórí yín ò kàdúrà. Olúwa, Olúwa, orúkọ rẹ ti ẹgbẹ́rin ẹgbẹ́rin. Olúwa, Olúwa, orúkọ rẹ ti ní tó nígbà gbáyé, orúkọ rẹ ti ní tó ẹ̀túngbé. Olúwa, Olúwa, orúkọ. Ọba aṣẹ́wó sọ ní Jos, aṣẹ́wó dẹ̀ sùn gbalaja.
Ó ní good evening ma, chance dé, how much? Àṣẹwó yẹn dẹ̀ gbà. Ọ̀rọ̀ náà ni mo fẹ́ bá àwọn ayélujára mẹ́ta tí mo gẹ́ẹ̀tì yìí sọ. Ọba tó pọ̀ nípa àti agbára, àwọn èèyàn díjú, wọn ò díjú. Ohun tá a fẹ́ sọ ń bí lè ní jẹ́ kó bá wọn lára mu. Ẹ sàmì, ẹ sàmì, ẹ sàmì, jẹ́ kó bá wa lára mu. Ogun gbọ́ yìí, ẹ àtakò mi ò láìkí ẹ̀, mi ò fẹ́, má jẹ́ ó ṣẹlẹ̀ níbi Ọlọ́run. Ẹ sàmì, ẹ sàmì, ẹ sàmì, ẹ sàmì, ẹ sàmì. Gbogbo tí mo bá sọ níbí lè ní, èmi ni mo nílé yìí, èmi ni mo fẹ́ ìyàwó, èmi ni mo ní gbogbo nǹkan. Ẹni tó bá takò kẹ́nu ẹ̀ ya. Ẹ sàmì.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ lajú. Kò bí mi nínú bí ẹ ṣe ń sàmì kélekèlé o. Olódùmarè á kó gbogbo ẹ̀ papọ̀. Ẹ tí mo kàn fẹ́ sọ fún yín ni pé ìràwọ̀ kan wà ń bí. Anyway, akátaba akátaba kí odò ọ̀nà kó máa gbé yòókù lọ. Bó ṣe jẹ́ pé orí inú tí ń yẹ kò jẹ́ kẹ́ ẹ ríran. Ẹ wo, ẹ wo nǹkan, ìyàwó tuntun nìyẹn.
Baálé wa, ìyàwó bíi tí bò wá tún ni.
Kí ló dé? Kí ló dé? Kò tẹ́ ẹ lọ́rùn, orí ẹ burú ni, ó fẹ́ gan mọ́ná ni. Idiot! Wọ́n lẹ́nu ọ̀rọ̀ máa wọ wèrè yìí o, tó dàbí first born ẹlẹ́dẹ̀ yìí o. Ká jẹ gbèsè ní àdúgbò wa ń bí, bàbá ẹ̀ ní number one o. Gbèsè rọ̀ wọ́n lọ́rùn dóònà, ẹ̀bùn ni o, kì í ṣe pé lọ títí ó lágídí bí wèrè báyìí. Mo mú wèrè, mo dìde bí ni ọmọ mẹ́rin ló ti bí fún mi bó ṣe wà yẹn. Mo wá sọ̀rọ̀ ìyàwó, ẹ wá rangun apá sọ̀rọ̀ tọ́ sí wọn lẹ́nu.
Baálé wa, ṣèbẹ́ mú ìyàwó wá fún wa ni. Orí mi gbé, àyà mi gbà. Ẹ wò, ẹ̀yìn mi rọ̀, ó máa wọlé bọ̀.
Àṣé ènìyàn ló lè ó dẹ̀ sọ bí ẹni tó kọ script. Orí tiẹ̀ gbé, àyà tiẹ̀ gbà. Bó ṣe ní kàṣàgbà bí aṣọ ọ̀sẹ̀ yìí, tó bá jẹ́ pórí ẹ̀ gbé, àyà ẹ̀ gbà, tí kì í ṣe pé ó fi ẹ̀jẹ̀ sínú, ó fi itọ́ funfun síta, ó yá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kó kì í.
Ẹ jẹ́rìí.
Àbórí ẹ.
Ó dà, ó dà, ẹ má kúnlẹ̀ ìyàwó, dákun.
Mrs. Ẹlẹ́dẹ̀, dán ẹ wò, mo rò pé òní fẹ́ kúnlẹ̀ fún mi torí ọmọ tẹ́ ń wò yìí. Lóòótọ́ bàbá ẹ̀ jẹ́wọ́, ṣùgbọ́n style tí àwọn fi jẹ́wọ́ gbèsè tí wọn ò dàbí tí ń sẹ̀mọ̀ pé gbèsè ni ló pa ìran tí ń tó fi kù wọ́n nìkan. Òun ṣẹ̀ṣẹ̀lẹ̀ sí wọn ni wọ́n fresh. Ọmọ dáadáa dé ni. Ẹ jọ, ẹ bá mi tì í mọ́ra dáadáa. Then ìwọ, ibi tí òun sùn yẹn, bá mi palẹ̀ ẹbẹ̀ mọ́, kó o kọ́ sí ọ̀dọ̀ ìyá yíbò kẹjọ máa gbé. Mi ò rán yàn níṣẹ́ kẹ́nìyàn mọ́ mi lójú, mi ò kò kàn mí. Ọlọ́run á gbá gbogbo yín kú òun lé mi. Mo jára wọn máa gbọ́ rí ìwọ ló máa padà nílé àwọn ọmọ bó ṣe wà tí bí yẹn ńlá kó ègbé kò ní pẹ́ lọ. Bó ní sẹ́yìn mi tó wà ókè, mo wà ókè. Sẹ́yìn 300 tó fi ra pépà fún mi nǹkan. Ẹ máa wọlé, ẹ kò tiẹ̀ wọlé. Yọ owó oúnjẹ ọ̀la ń bẹ̀, yọ ti Thursday, then kò yọ ti Friday, ó máa kó ₦50, ₦50 yẹn ṣèbí jẹun ní Monday sí di 2 pẹ̀lú owó tó kù ọjọ́ kan mẹ́ẹ̀ àbí better still ẹ jókòó mẹ́ my dear mo dáadáa kí ni adé máa ṣe kí ní torí ẹ̀ náà mo ṣe ń ṣe gbogbo tí orí bó ṣe wà ní kí ìlú ẹ kìkìkì sọmọ kọ̀dísàn tó bá wá sọmọ kó jẹ dádì ẹ jẹ owó ni. Tá a bá wọlé màá kọ́kọ́ fi bu ara kiri bí eléyìí iná sá kára kára.
Aláyà àwa la wúlò, aláyà ló lè wò wá. Ayé wa wò Làbákẹ́ o, Làbákẹ́ ọmọ Làbákẹ́ o. Ayé ẹ wá wò Làbákẹ́ o, Làbákẹ́ ọmọ oko. Kò mọ̀dún mọ́ta débi tí ó mèkó. Làbákẹ́ ọmọ oko. Torókò ló ń gbé, oko ló dàgbà sí o. Làbákẹ́ ọmọ oko.
Àwọn
Ẹ wo Làbákẹ́ ọmọ oko.
Ẹ ti jẹ méjì, ní ìsìtì ìjà kankan látẹ̀kùn yìí nìkan lè ń jẹ.
Làbákẹ́ Aláìmẹ̀wẹ̀lẹ́wẹ̀ kò mọ̀wé lówe, ó sẹ̀ràn jọ̀bọ̀jọ̀bọ̀.
Àdùkẹ́ ti fẹ́ dé káàdì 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 kí ni? Orí ẹ burú ni. Ìbéèrè ni wọ́n ń dì ẹ́ ni. Kí ló ń bọ̀ ẹ́ tagìrì? Wọ́n ìwọ ọmọbìnrin yìí, ṣé wọ́n rán ẹ, ṣé wọ́n ń dì ẹ́ ni? Kí ni wàhálà tó o ní báyìí?
Tó ń gbàtẹ́wọ́. Ayílukọ, ayílukọ, má jẹ́ kí n forí ẹ̀sọ̀ gànà o. Ayílukọ, má jẹ́ kí n forí ẹ̀sọ̀ gànà. Ẹ má bàa yé mi jẹ́ o. Àsìkò tí mo ní náà ni mò ń lò yìí o. Kò pẹ́ tí wọ́n pa Òsámà o. Àsìkò tó lò náà nìyẹn pẹ̀lú kíndìnrín ẹyọ kan o. Ẹ má bàa yé mi jẹ́ o. Yí wọlé lọ kó lọ kú ọ̀ kó jáde kó máa lọ. No! Kí ló dé? Sọ fẹ́ gbọ́, o ti lo àsìkò ẹ tán. Ọmọ yìí ń lò wọ́n káàkiri inú ilé, mi ò rí ẹ. Kò bá forí sọlẹ̀. Wọ́n á gbọ́ pẹ̀lú orí ẹ̀ tí ò pé àti inú ẹ̀ tó bu àti bó ṣe ń wò mí bíi tẹkùn yìí. Wọlé lọ kó lọ fi igbá bomi wá fún ọmọ yìí kó dẹ̀ wá fẹsẹ̀ méjì ẹ̀jẹ̀ kúnlẹ̀. Àsìkò tiẹ̀ ló ń lò, ẹ ò dẹ̀ lè destroy ẹ̀.
Kí ni ẹ ní kí n ṣe?
Lọ bomi, wọ́n fẹ́ mu mi. Òun rè márùn-ún ni ó ṣe ẹ̀jẹ̀ méjì ni mò ń bẹ́ ni. Mo dọ̀bálẹ̀ ní kó tó jẹ́.
Baálé wa, ṣáyé lẹ̀ ń jẹ yìí? Kẹ́mi lọ bomi fún un.
Ọjọ́ tá a dífá ní fáṣẹ, òjò àdóbi lóbi yàn. Ọjọ́ tá a bá fi stáìmù yẹn gan léná, ọjọ́ náà nìyẹn gan máa ń ta. Ìjọ má ìdàmí ní rárá. Wọlé lọ báyìí kó lọ bomi tó bá clean kó lọ bu wá. Wọlé.
Kí n lọ bomi.
À ń gbòòrò wọn jìyẹ lọ́wọ́ ọkú. Ó ní kó jẹ́ kó lọ sáàgùn. Orí ẹ ló sùn wọn ló rọgbà. Làbákẹ́, orí ẹ ló sùn wọn ló rọgbà. Sọmọpọ̀ orí ẹ ló sùn wọn ló ra àwọn wèrè yìí. Orí ẹ ló sùn wọn. Àgbọ̀ ẹrú ni wọ́n, ìwọ ò lè mọ̀. Mo mánéjì wọn dàsìkò yìí ni bó rí bó ṣe rí, wo bí wọ́n ṣe rí.
Lẹ́yìn tí màá wí náà nù. Bó bá yá ń sìn ẹ̀ tún fẹ́ lómi lé mi lọ.
Irọ́ ni.
Ẹ dákun.
Last bus stop ni mo wà yìí. Wo gbàgbàgbà tẹ́kítẹ́ já mi. Wọ́n máa tó tiẹ̀ lọ máa wó bíi láìpẹ́. Mo tiẹ̀ wá ń rò pé.
Baálé mi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kò òun àtọkọ wa ni. Bọ́bá wọnú yàrá òun àtọkọ wa ni. Ẹ wo, èmi ò lè gbà o.
Ó ní sùúrù ni.
Sùúrù òṣìwò? Sùúrù òṣìwò ni kí ní? Èmi ò lè ní sùúrù o. Tẹ́yìn bá ní sùúrù, èmi ò lè ní sùúrù. Ṣó ti yé yín nìsín? Èmi ò lè fi sára kù. Wọ́n n tí máa ṣe fún Làbákẹ́ àtọkọ ẹ̀, n tí máa ṣe fún agbápọ̀ lọ́hùn òpè méjì.
Nígbà tó fẹ́ wọn náà lé mi, ayé ọlọ́ba lọ́jọ́ ń jẹ ṣáà ní sùúrù, ó ní bínú ní sùúrù.
Làbákẹ́, ọmọ Làbákẹ́, ṣé mi ló ń kúnlẹ̀ kíbà? Èmi ló ń kúnlẹ̀ kíbà? Abọ́ tí mo ní kọ́.
Ẹ wo, àtàárọ̀ náà ni mo ti ń ṣiṣẹ́, ó ti rẹ̀ mí ìyá mi, ẹ jẹ́ ó dọ̀la kí n tó bá yín fọ̀.
Iṣẹ́ tí mo rán yẹn ti pọ̀ jù nìyẹn o, àbí iṣẹ́ tí mo rán ọ ti pọ̀ jù. Làbákẹ́, èmi ló ń ka iṣẹ́ fún. Ó rí pé ìyàwó òṣì ni ọ, ìyàwó lásán lásán ni ẹ.
Kí ló dé? Jẹ́ ń gbọ́rọ̀, kí ló fariwo?
Ẹ ṣeun ìyá wa o. Ńgbà mo jí láàárọ̀ yìí, ìyá mi ní lọ kábọ́ kí n fọ̀, mo fọ̀. Wọ́n ní rèé pọn omi, mo pọn omi. Wọ́n bá sínú pẹ́pẹ́sẹ́ o, kí n wọlé o, kí n lọ kó aṣọ bá lé wa àti tàwọn àti tọmọ kí n lọ fọ̀. Wọ́n sì ló ti rẹ̀ mí kọjá kó dọ̀la.
Rírẹ̀ bíi bò ó, o lè fọṣọ. O lójú lágbárí o tó wọ bí ni. O rí pé.
Èmi ẹ̀ Làbákẹ́, èmi ìfọṣọ.
Ìyá òṣìwò, ìyá òṣìwò, ìyá òṣìwò wò lọ́wọ́ ọmọ pẹ̀lú lọ́wọ́ ṣe ń bí. Ó lọ.
Ọlọ́jẹun tó jẹ́ jùrù, èmi sọ̀rọ̀ tó ń sọ.
Ilé tàbí kọ́mọ òwèrè lówó. Ọmọ tá a kọ́ kó tún ra ẹ̀kọ́ o. Orí bíbẹ́ o kọ́ lóògùn orí fífọ́. Èè Làbákẹ́ ọmọ oko.
Yéyéyé, ẹ gbà mí o, ta ló gbé mi láyà lọ? Yéè, èdè Ìjẹ̀ṣà ni mo fi kọ́. Yéyéyé, ẹ gbà mí o, ta ló gbé ìyàwó mi? Àwọn ògárá wọ ọba bàgídẹ́ bá mi wà Làbákẹ́ mi. Irúnmọlẹ̀ bá mi wà Làbákẹ́ mi o. Àbákẹ́ àpọ́nbẹ́pọ̀ rẹ̀, eyín fún jowó, ọmọ tó ní mínì, ọmọ tó àtọ̀tún àtòsí lọ́ fi dáa, ọmọ táwọn èèyàn ń ṣe jẹlọsí jẹlọsí lórí ẹ̀ lórí mi, ọmọ tó tún gbèsè ayé mi ṣe, ó dẹ̀ yọ fòó kúrò nílé.
Mọ èrè mà ní owó yẹn.
Làbákẹ́.
Má torí ìṣòro.
Olúwa Làbákẹ́.
Ẹ̀jẹ̀ níbi ká máa yan rẹ o. Ayé ẹnikẹ́ni.
Kì í so onímọ̀lẹ̀ ló gbé ọmọ
Ọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n lè mọ bó ti jẹ́. Ilé tá Òwe ní owó.
Ẹ̀ta òkò. Ayílukọ́.
Ọmọ tá a kọ́ kó tún ra ẹ̀.
Baálé mi, Kí ló dé? Ṣé ń pariwo? Kí ló tún dé?
Orí bíbẹ́ o kọ́ ló kún orí fífọ́.
Ẹ káàbọ̀.
Èè Làbákẹ́ ọ̀.
Ojú ìkọrẹ lọ́wọ́.
Kódà ó yàdá, kódà ojú yíyọ kòbókò. Tẹ bá wo dáadáa, ẹ rí bíléèdì nínú ẹ̀. Tẹ bá wá tẹjú mọ́ mi, ẹ rí pé ejò ọká àti àkekèé àwọn ni wọ́n sẹ́ẹ̀tì sójú mi yìí. Imú má nìkà o. Ah! Imú má nìkà o.
Ṣé kò sí?
Anyway, ẹ̀yin màámi, ẹ̀yin ẹ̀ta òkò, ẹ̀yin irúnmọlẹ̀, ẹ̀yin sẹ́rẹ́jọ bí ẹbọra tí guná lẹ́sìn, òjijì fi àrógbá aṣọ mọ́ balẹ̀. Ẹ̀yin màámi, Làbákẹ́ sọnù àjọ máa wá, Làbákẹ́ sọnù àjọ máa wá, obìnrin kì í wá ń ọbẹ̀ láì rí. Ayílukọ, Làbákẹ́ sọnù àjọ wa. Mo mọ̀ wípé bí mo ṣe gẹ́ẹ̀tì yín mistake ni, ṣùgbọ́n ó ti wọ̀ mí lọ́rùn, ó ti wọ̀ mí lọ́rùn. Ẹ̀múre, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi gẹ́ẹ̀tì Làbákẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Baálé wa, Làbákẹ́ ò sọnù, látàárọ̀ ló ti jáde, kò sì tí ì wọlé. Nítorí ọ̀rọ̀ Làbákẹ́ náà lẹ ṣe wá lẹ ṣe ń kúnlẹ̀.
Baálé mi, Làbákẹ́ ò ṣọmọ kékeré, ó jáde lọ ní àwọlé padà. Nítorí rẹ̀ ni wọ́n kúnlẹ̀ tó fún wa ń sìn. Ó yá, ìdíje torí Ọlọ́run, torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ìyá Ìbò, ẹ gbọ́.
Àrí Làbákẹ́.
Àfi bí voice pàṣọ. Wọ́n ní àwọn yìí mẹ́mẹ́mẹ́mẹ́ mẹ́mẹ́mẹ́ nígbà ó lè yìn mí gbọ́n torí mi ò gbèdè tẹ́ ẹ̀ ń sọ. Ẹ jọ̀ọ́ ni mo dẹ̀ máa kà nígbà gbogbo. Oníkẹ́bọ̀ mọ́dà abẹ́bọ̀ lọ àṣefín o, ọmọ lè sọ̀rọ̀ sá kẹ́bọ̀ mọ́dà o. Ayílukọ lórí kẹ́bọ̀ mọ́dà kọ́bẹ́bọ̀ lọ àṣefín o, ọmọ lè sọ̀rọ̀ sá kẹ́bọ̀ mọ́dà o. Wọn méjì ó kù kí mọ̀mọ́ orúkọ rẹ̀ láti gbà kí mo ti fẹ́ ẹ̀ náà ìkẹ́bọ̀ mọ́dà kọ́ńbẹ́bọ̀ lọ àṣefín o. Ẹ̀gbọ́n, mo ti bá yín sọ́rí tùbínú bí ẹ ò gbọ́, ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pé a gbọ́dọ̀ wá Làbákẹ́ rí o. Tí mi ò bá rí Làbákẹ́, ọ̀la mo máa invite Ṣàngó wá síbi ó máa wá jó.
Àlejò ṣàwà, ẹ jẹ́ wọlé lọ jàre, ìbáṣọ̀gbọ̀n tán.
Orí bíbẹ́ o kọ́ lóògùn orí fífọ́. Èè Làbákẹ́ ọmọ ogo.
Làbákẹ́, omi pé daddy ti kú.
Bá mi ti kú.
Ó wá lè pè mí rárá lórí fóònù pé daddy kú.
Ẹ wo, wàhálà yìí pọ̀ bọ̀dá mi, lọ́tún lọ́sì. Ètò tẹ̀ wá ṣe bàbá rẹ̀ ni pé lẹ́yìn tí bá mi kú, bá mi jẹ bàbá Àkànjọ lówó èlé lówó. Wọ́n sì wà wọ́n láwọn fẹ́ gbowó àwọn, kò sì sówó kankan lẹ̀, àwọn mọ̀lẹ́bí gan lówó fi í lẹ̀. Bí bàbá ṣe ní mo láti máa tẹ̀lé àwọn lọ lẹ́nu wọn, mo tẹ̀lé wọn. Bọ̀dá mi, nígbà mo débẹ̀, ìyà mọ̀ jẹ mí o. Ìyàwó mẹ́ta ni bàbá yìí ní.
So daddy tún yá owó èlé. Làbákẹ́, o mi ti ìyàwó mi rí. Làbákẹ́ rí.
Ẹ ǹlẹ́ mọ́.
Ìkan lára àwọn fámìlì wa lábúlé, ọmọ wọn ni wọ́n bọ̀ tí ó dà pé ò tí ì meet ẹ̀ rí.
Mo sì fẹ́ sọ náà pé mi rí wọn rí.
Ok, Làbákẹ́, díà mi rè.
Ẹ ǹlẹ́ mọ̀.
Ẹ pẹ̀lẹ́ mà.
Daddy ẹ̀ ṣaláìsí, so àwọn kankan ṣàtúnṣẹlẹ̀, òun ló gbé òun dé ibí báyìí.
Ìyá, ẹ pẹ̀lẹ́. My dear, jẹ́ kí mi lọ́kọ̀ ó ti rẹ̀ mí. Ẹ take ara yín, ẹ ti gbọ́.
Wọ́n ní tọmọdé bá tó lọ́kọ ní láti lọ́kọ. Tọmọdé bá tó ládàá aláti fàdá lé lọ́wọ́. Kí.
Ẹ má parọ́, gbogbo àsìkò tẹ́ wà pẹ̀lú mi, kò sí kankan tẹ́ fọ́nbù. Ìyẹn lèmi náà sọ̀rọ̀ yìí pé bẹ́sẹ̀ wáyé mo láti fún ẹ ní yọ̀ǹda kẹ́ wà láyé ara yín.
Bàbá, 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 ọwọ́ méjì fẹ́yàn kan bàbá.
O ẹ má ti yọ̀ láyọ̀ jù on one condition. Ẹ ready láti gbọ́?
Bàbá, anything, I'm ready.
Okùn tó dé yìí náà ni pé any operation tẹ́ bá lọ, gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá kó bọ̀.
Ó wà òkè bàbá. Bàbá, àfàsìkò yìí sọ fún yín pé a ní fọ́ǹbù.
Ẹ ìdèlú wo nìyẹn? Egun ní àbánágò, èèyàn ní abẹ́ranko. Láyé láyé yẹn má jẹ́ gbọ́rùn nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́nu mọ́. Ẹ ti ń fún mi lára o. Mo ti gbadé lé yín lọ́wọ́, ẹ ti fẹ́ máa jùrù kẹ́ àbí? Tẹ bá lọ jẹ́ kórìí mi yí pẹ́rẹ́, màá jẹ́ kẹ́ mọ̀ pé ẹni tó mọ àtidí olúnàgùn ó lè mà ti lọ ẹ̀. Máa gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Èèyàn lè fọ́nbù. Ẹ lè fọ́nbù. Ẹ má yẹ kórìí mi lọ yí sí yín o. Àbí kò yé yín ni wípé ẹnikẹ́ni tó bá dalẹ̀ kò ní dalẹ̀, ẹni tó bá dẹ̀ fẹ́ dalẹ̀
kò ní dalẹ̀. Ẹ jẹ́ kí orí ṣe kí n mo fẹ́ rojọ́.
Sọ̀rọ̀ náà, ìwọ náà fẹ́ gba freedom àbí? Ìwọ máa lọ tó ti ń bẹ ìjọ òdo débi náà. Ok, kíkan sí ẹ sílẹ̀ pẹ̀lú wọn, kó o bá wọn lọ sọ operation kan, kọ́ dẹ̀ jẹ́ ẹ síbẹ̀, kó o dẹran lẹ̀. Kọjá wọn nílé lọ, kó lọ kó drink jáde fún mi jọ.
Bàbá àgbàlagbà.
Ẹ kàn jẹ́ kó rí yín pé ṣá, ẹ bá ti ń ṣiṣẹ́, ẹ máa fọpọlọ sí o. Àwọn tibítibí náà wọn dẹrùn o. Ẹ gbọ́.
Ẹ wá ìtumọ̀ yẹn gbọ́ smart.
Bàbá, bọ́rọ̀ ṣe jẹ́ kọ́kọ́ ogun ni bí o ti sọ fún yín yẹn, 60-40, bàbá, impossible. Ah!
Kódà ṣé àwọn wáyé méjèèjì jẹ́ kí inú bí mi ṣá, inú bí mi gan tí bá dà bínú. Ẹ̀yà àwọn àbọ̀rọ̀ lọ ẹ̀já kó lọ lọ́rùn ẹ̀ka kan jókòó sábà tiẹ̀ ẹ̀ akọ̀tẹ́ bá ti wá dé tẹ́yìn wà nífẹ̀ẹ́ ńlá kò máa yá ayé túmọ̀ yẹn sìn ó ti kọ́ iṣẹ́ ti kúrò lọ́dọ̀ ẹ̀ náà. Kí ni túmọ̀ yẹn sìn? Ẹ kò ok kàtẹ́ ní ọwọ́ tí o gbọ́ tó kádọ́là ní ẹ o bọ́ sí lọ́kì yìí ni.
Ìwé ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí, ẹ̀yin náà dé mọ̀ pé àwọn big girls tẹ̀ ń wo ya kì í ṣe ẹran rírọ̀ gbogbo bí jẹ́ ojú easy bàbá. Ah, solution la bá wa sọ́dọ̀ yìí. Solution, solution bàbá.
Hello, hello, hello. Ẹ wọ gbọ́dọ̀ ẹ jagun lọ kò yẹ sí tẹ́lá kẹrù tẹ kẹrù wálé.
Ó yá nà. Olórí bàbá ìwé ẹ̀yin náà mọ̀ pa kíra fún yín bọ̀ṣẹ́ bí bẹ́ẹ̀ yẹn fún wa ní go ahead yẹn. Ó yá ìyálà yá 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 bàbá lákùn bàbá bọ́ ní jẹ́ gan. Ó yá kó wá gbé. Bàbá bàbá èmi lọ́la lẹ̀sẹ̀ kí bàbá bàjẹ́.
Àtàrọ̀ lọ ti jáde. Àtàrọ̀ lọ jáde. Where they come from? Níbo ló ti ń bọ̀?
Ibo mo ti ń bọ̀ bíi ti báwo?
Wọ́n jẹ́ kí n ṣàlàyé fún ẹ.
Ní àti Amẹ́ríkà, ó lọ Amẹ́ríkà, òfò ló bá bọ̀, aṣẹ́wó ló tún gbowó lọ́wọ́ ẹ̀. Ìwọ afẹ́fẹ́ ti fẹ́ mi, èyèmí ti rí fùrọ̀ adìyẹ.
Ìró lọ́pàá fún ẹ tó jẹ́ kéèyàn kan tó pọ́ ẹ̀kọ́ mọ́ gẹ̀rí fún ẹ, wàhálà tiẹ̀ nìyẹn. Ebi tó rí yọ owó mi ò ń bọ̀ lọ́nà o. Tọ́mọ mi tó bá máa dẹ́ ọ máa yà yín lẹ́nu. Ó lè dẹ́ mi lọ́nà èyí kọ́kọ́ jí owó mi ọwọ́ inú plane lọ wà ọmọ tó de kó sọ̀rọ̀ lọ́mú ìwọ jẹ́ kó dé gbogbo ẹ̀ lọ́ máa gbà.
Ìwọ Ìwọ bàbá ìbò, ìwọ tó jẹ́ pé o ti tán pátápátá.
Gbà bẹ́ẹ̀. Lóòótọ́.
Wo ó dẹ̀ máa ṣorí burúkú ni bàbá ìbò, orí burúkú ló máa ṣe kú.
Wọ́n náà wọ́n máa ṣorí burúkú.
Àlórí burúkú ló máa ṣe kú sẹ́.
Ṣé pé wèrè ni ẹ tó bá bí bàbá tó bí bàbá ẹ wá wọnú lẹ̀. Wípé ẹ kò ní wọlé, ọ máa sọ fún mi pé bákan náà ń ṣe jẹ wọ́n látànà tẹ́yìn méjèèjì tó ń jẹun, ṣé ẹ fún mi oúnjẹ.
Daddy, ẹ máa gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Ọ̀rọ̀ burúkú.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ jáde lẹ́nu. Ṣé àwa la máa provide nínú ilé yìí ní àbẹ́yìn?
Aláìní tìjú.
Ibi tí ìyá sùn lọ́mọ tó kọrí sí. Ìgbà tí kò sí owó náwó mi, ṣé ìgbà tó wà lọ́wọ́ mi mọ́ ṣe ni?
Kò sówó lọ́wọ́ ti tẹ̀yìn. Ẹ wo, ẹ̀yin àti mọ́mì ẹ máa yanjú ẹ.
Ìwọ lè wọlé, ìwọ ọ lè wọlé, ọ lè wọlé o.
Tó o bá kórí burúkú olóṣì, ṣó mọ̀ gbogbo ẹgbẹ́ ẹ̀ ni wọ́n lọ sí London tí wọ́n kórè bọ̀ wálé bẹ́ẹ̀, torí burúkú ni olórí burúkú ẹ̀ ni ó kó wálé. Mo díjú báyìí torí pé mi ò gbowó lọ́wọ́ bàbá ńlá ẹ̀. Àágùn mi mo fi gbà lẹ́yìn. Ó kórí burúkú ẹ̀ kúrò lọ́nà fún kó sì kúrò lọ́nà.
Orí ìyá mi ò dá fún yín. Ṣé mo tẹ́ ṣe fún mi tó dáa? Tí mo sì bẹ̀ yín bẹ̀ yín pé kẹ́ ẹ fi mí lọ́rùn ilẹ̀. Bọ́dà mi ń tẹ́sí fún mi yóò dá o.
Wo Làbákẹ́, Làbákẹ́, mi kì í ṣẹ̀gbọ́n ẹ̀ rárá. Yes, tó o bá mọ̀ kó ya mọ̀ lẹ́nu. Nítorí pé tí n bá ti wá sábúlé, mo máa ń ṣe dáadáa sí dáàdì ẹ̀ náà, ṣe ń pè mí ní ọmọ mi, ọmọ mi lèmi náà ṣe ń pè mí wọn ní bàbá mi. Ó dẹ̀ lè wá wà ń bíbá ẹ̀ nítorí tí Ọlọ́run kì í máa take care láti ìgbà tó débi. The only way tí mo lè fi jẹ àǹfààní tí mo lè fi jèrè ẹni pé òun nìkan tá a ṣe. Fẹ́ o ò fẹ́, ó enjoy nǹkan tí mo ṣe. Don't you enjoy me?
Àbọ̀dá.
Mi ò ń ṣe bọ̀dá ẹ̀.
Ó yá ó yá ó yá, dìde dìde. Ó yá, dìde.
Ọ̀rẹ́ ẹbí ni mo ń bá
Dìde bọ́ta. Ìwọ ìwọ. Ok. Wọ́n bọ́ bọ́ta ni bọ́ta ni lẹ́nu.
Ọ̀rẹ́ ẹbí ni mo ń bọ̀ máa sọ.
Ìta ìta oníṣekúṣe. Bọ́ta bọ́ta bọ́ta. Ilẹ̀ ṣú àbí torí láti jọ́ tó ti mú ẹ̀wọ̀n nílé ni mo ti mọ̀ pé kò ó ṣe bí ọkọ mi rárá. Ọkọ mi ló fẹ́ wá gbàgbé olóhùn ní fún ẹ ṣe. Ó yá ìta ó yẹ. Ilẹ̀ ṣe kí ni? Bí ilẹ̀ ṣe sí yẹn, torútorú ló máa fi bọ́ta. Alẹ́lẹ́ bọ́tà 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 nílé mi bọ́tà oníṣekúṣe torí wọ́n ti àbọ̀ àbálì ìwọ ó ṣẹ̀fẹ̀.
Débi tí ó mè Làbákẹ́ ọmọ
Àǹtí, àǹtí. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Wọ́n lé mi bóde ni.
Wọ́n lé yín bóde. Bẹ́ẹ̀ bó lẹ wá lọ sìn?
Ìmọ̀ bí tí mò ń lọ.
Ẹ mọ bí tẹ́ ń lọ. Ẹ ṣé kò ẹ máìlì ṣá torí ojú ló dúdú ṣàánú ẹ kó má dàbí pé ìsọlẹ́nu ibi tẹ́ ń lọ bẹ̀ yẹn sìn ó dangerous. Ẹ ẹ̀yin ẹ wò alẹ́, ẹ wo time. Ok, ẹ má worry, ṣe lè wọlé torí òtẹ́ mò ń lọ báyìí, ṣe lè wọlé kí n gbé yín dé side mi? Tó bá lè dọ̀la a máa sọ̀rọ̀.
Ẹ ṣeun.
No, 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 ẹ
Ìyá mi o.
Sister, sister, ilẹ̀ ti ṣú. Ẹ dangerous, let's go. Ẹ wọlé ká lọ. Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Ẹ fọkàn ah èèyàn lè dúró báyìí.
Olórí odòrí ẹ̀ mú o. Ayé wa
Gbọ́ tó ṣẹlẹ̀, fi ọkàn rẹ̀ balẹ̀. Sórí hòtẹ́ẹ̀lì làwà yìí, tó bá ti di ní ọ̀la, máa gbé ẹ lọ sí ilé mi. Ṣùgbọ́n gbogbo wọn tó ló ń ṣe yẹn tó ti ṣàlàyé fún mi yẹn, kò sí wàhálà. Ṣe ti gbọ́?
Ó dáa náà, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́ o.
À ń dúpẹ́ ààrẹ.
Ẹ ṣeun.
Kò sí wàhálà, wọ́n ṣáà fọkàn ẹ balẹ̀. Ṣe ti gbọ́? Má worry.
Ẹ lè sílẹ̀kùn. Ẹ dákun, ṣé kò sí nǹkan?
Sọ̀rọ̀ kò bá bàjẹ́ kí ni mo ní wọn tó ṣẹlẹ̀ o. Ibi tó kàn yẹn kò sí nǹkan tó kàn ẹ́ bẹ́ẹ̀ o tí máa fi jáde.
Ẹ dákun, ṣé kò sí wàhálà?
Kò sí kankan. Kò sí kankan.
Hello. Ìwọ orúkọ lè jojú ayé ẹ ah ó tó bẹ́ẹ̀, ojú ayé ò ṣe é jẹ Ọlọ́run.
Ta ni ẹ? Ok,
Ṣé ìwọ nìkan ló lẹ́rù yẹn?
Farabalẹ̀ bíbá hòtẹ́ẹ̀lì àbáyé báyìí, farabalẹ̀.
Ẹ mo ń gbọ́, ó dá, mo ti gbọ́.
Sórí bíbá ìbọn ṣe wà ní sìn, àwọn èèyàn wà lára máa jẹ́wọ́ fún ẹ.
Ok.
Sórí ẹrù tó ń rí yẹn kò sí bíbá tó bá wọn mú bíbá yẹn sí, o ò lè rí ẹni ẹrù kankan bíbá. Mo ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ọkàn mi ti balẹ̀ báyìí. Ṣé o gbọ́ báyìí?
Ọkàn ẹ balẹ̀, mo ti gbọ́.
Ẹ fara balẹ̀. Ṣé o gbọ́ báyìí? Kò sí anything tó fẹ́ gbà bíbá tó bá ti di ní ọ̀la, ò lè padà wá kó wá bá mi.
Ìyálà ìyá ẹ, ìyá ẹ dẹ máa kú.
Mr. Man, farabalẹ̀.
Ẹrù yẹn dà? Ó dàbí ẹgbẹ́ o rò pé mi ń bẹ ṣeré ni.
Kí ló ń ṣe?
Ṣé o rò pé mi ń bẹ ṣeré ni? Ẹrù yẹn dà? Bọ́ síbi, come here, come over here, come over here, bọ́ síbi.
Jọ torí ọlọ́ tí mo sọ fún ẹ, farabalẹ̀ náà, ó lè ní sùúrù.
Ẹrù yẹn dà? Ẹrù yẹn dà?
Àwo ni wá o, ó jẹ́ kó yé ẹ o.
Ìkọ̀kan náà ni wá o. Òkè, farabalẹ̀, farabalẹ̀, máa fún ẹ ní nǹkan tó ṣòro èkó obìnrin yẹn gbogbo nígbà tó bá wù báyìí, kò sí nǹkan tó jẹ́ lórí báyìí fún ẹ nìkan.
Ẹrù yẹn dá.
Kò sí nǹkan kan bí báyìí sẹ́ẹ̀. Kí n tó rà, yes. Má yìnbọn yẹn o.
Ó yá, yá,
Má yìn o, má yìn o, yá. Mo promise, má fún ẹ nìkan.
Ó yá, tó nára.
Farabalẹ̀, Come here.
farabalẹ̀. Come here.
Farabalẹ̀, farabalẹ̀ o. Farabalẹ̀. Má yìn, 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 jọ, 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 jọ. Ẹrù yẹn dà? Sẹ́rù yẹn dà? Mi ní kúrọ́ fún ẹ. Ẹrù sẹ́rù bí iṣẹ́. Ẹrù sí ọkọ bí. Má yìn, má yìn, má yìn, má yìn.
Ẹrù yẹn dà? Ẹrù yẹn dà? Ẹrù yẹn dà?
Ọlọ́run ti bẹ̀rẹ̀. Bọ̀dá, bọ̀dá, ẹ dákun, bo ní lọ báyìí? Níbo ní lọ báyìí?
Ayé ẹ wá wò Làbákẹ́ o, Làbákẹ́ ọmọ oko. Ayé ẹ wá wò Làbákẹ́ o, Làbákẹ́ ọmọ oko. Kò mọ̀dún mọ́ta débi tí ó mẹ́kọ́. Làbákẹ́ ọmọ oko. Torókò ló ń gbé o.
Kí ni gbogbo trash tẹ dánwò lánàá yẹn? No, ṣé mo yẹ tẹ jẹ́ kí n lose lánàá? No, no, ọmọ sọ fún mi. Ṣé mo yẹ tẹ jẹ́ kí n lose lánàá? No, nǹkan tó fẹ́ explain fún mi sí, mo fẹ́ gbọ́. Ṣàlàyé fún mi, mo fẹ́ gbọ́ dáadáa.
But mama, ẹ ṣá mọ̀ pé a kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n ń pàṣẹ jọ ń ṣiṣẹ́ pọ̀ náà. Ṣe rí níwájú ilé àti Ọlọ́run, àná yẹn a ti wà lọ́nà tá a ti fẹ́ lọ for operation yẹn, but on our way going ní mọ́tò wa hit ọmọbìnrin kan. Ṣùgbọ́n tá a dẹ̀ máa wo lady yẹn, condition tó wà ti critical ju pé ká fi sílẹ̀. A ní láti help ẹ̀. Lady yẹn la gbé lọ hospital. Kódà tó dé pọ́n through pẹ̀lú ẹ̀ lọ hospital lánàá, it was around 3:30, so ó ti late, a lè lọ mọ́.
Dúnà, ṣé òun tí láti sọ fún mi sí pé nítorí ẹ fi mọ́tò gba ọmọ lẹ́ẹ̀ṣẹ̀ lè lọ ṣiṣẹ́ tí mo gbé fún yín?
No.
Fún wa ní pé kẹ́ ṣiṣẹ́ yẹn quite alright, ẹ ṣe kankan, ẹ kàn sọ pé kíní kojú lórí ṣàánú, orí ojú wo lórójú ṣàánú.
It's okay, ẹ má bínú mama. Ẹ mọ nǹkan tó really ṣẹlẹ̀ ni pé àná yẹn ti lọ, but àwọn náà ti ń try láti make it up ṣiṣẹ́ yẹn, but I promise yẹn pé a máa ṣiṣẹ́ yẹn lọ́la.
Of course, ẹ ní choice. Ẹ máa ṣe lọ́la ni, ẹ ní choice.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé sí ìṣẹ̀sílẹ̀ máa ṣiṣẹ́ lọ́la, ẹ̀mí sọ pé ṣiṣẹ́ lọ́la, kẹ́ má ti dé pé máa sọ rubbish fún wa lọ́la.
Mama, consider it done. Àṣà kì í disappoint yín.
Well, anyway, báwo lára ọmọ yẹn?
Fine, ara ẹ ti balẹ̀. Wọ́n dàbí doctor náà máa discharge ẹ̀ ń rọ̀lẹ́.
Okay, no problem. You just tell the girls I'll call them. So màá fún yín ní details bẹ́ẹ̀ ṣe máa ṣiṣẹ́.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, èmi ò ní lè ṣe ro báyìí ṣe fàájì bí. Àwọn girls kàn ní kémi sáré yọjú sẹ́yìn ní kí n lè explain bá ṣe rìn lá.
Tó dẹ́kọ̀ tó sáàpò ìyàkọ́, ó ti gbàgbé lé o ṣẹ́rí. Ee, àní mo máa kẹ́tọ́ tó bá ti dẹ́kọ̀, jọ̀wọ́ má gbàgbé lé.
Làbá
Iṣẹ́ ni wọ́n ṣe lẹ́kọ̀ọ́.
Làbákẹ́, Làbákẹ́, lóòótọ́ gbogbo nǹkan tó sọ fún wa, gbogbo story tó ti sọ fún wa látàárọ̀ láti gbọ́, but ìbéèrè tèmi kàn ní fún ẹ̀sìn ni pé níbo gangan ló ń lọ báyìí?
Ẹ̀ níbì kan tí mò ń lọ, ẹ̀ níbì kan pàtó.
Ṣé nǹkan tó ń tún àti sọ́nsìn ni pé rí báàgì yìí ni àwọn pípọ̀ ẹ̀ ṣe pa dìmánà ẹ̀, kí ló wà nínú ẹ̀?
Ẹ̀ mọ̀,
Àmọ́ o, mo sí i. Nígbà tí mo sí i, àwọn bíi bébà nǹkan kan ní bẹ nínú rẹ̀. Èmi tí ẹ rò pé ń lè rí nǹkan tí ó wúlò fún mi ni mo fi sí i, torí nǹkan ní nǹkan ò kí ń rọjú mọ́ mi. Àmọ́ kò sí nǹkan kan nínú rẹ̀ ju àwọn pépà kan tí wọ́n kọ̀ kó jọ ọbẹ̀, kò sí nǹkan kan tààrà ń bẹ̀.
Làbákẹ́ àbí kí náà ń pè é? Gbogbo ọ̀rọ̀ tó sọ láti gbọ́. Àwọn kan gbà, ṣùgbọ́n èmi kò mọ nǹkan tó ń ṣe. Kò dẹ̀ yára ẹ ní brain. Because tó o bá wà careful, I will inject you out.
Ẹ dákun, gbogbo ohun tẹ́ ń wí látẹ̀kàn kò yé mi tààrà. Ẹ mọ̀túnmọ̀ rẹ̀, ẹ dákun.
Anyway, Làbákẹ́, nǹkan tó ń try láti sọ fún ẹ ni wípé kó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, kó má bẹ́ jura ẹ lọ. Tó bá bẹ́ jura ẹ lọ, òun ṣetán láti lé ẹ bọ́ta.
Tọ́ ẹ ń sọmọ bẹ́ẹ̀, wọ́n kọ́ mi mo sì gbẹ̀kọ́.
Tára ẹ bá ti yá, àwa wo nǹkan tá a máa ṣe sọ̀rọ̀ ẹ̀.
Ẹ dákun, kí ni? Bébà ní bẹ nínú rẹ̀, kí ni?
Ẹ̀wọ̀n ló gbé kalẹ̀ yìí, contraband. Kò tó mì ní pé ẹrù òfin tí kò gbọdọ̀ wọ ìlú. Tí ọlọ́pàá bá kófìrí kínní lọ́wọ́ ẹ̀.
Ẹ̀wọ̀n! Ẹ̀wọ̀n 30 ọdún lórí Làbákẹ́. Orí mi ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun. Ìmọ̀ tí ń bẹ́nu rẹ̀, bébà ni mo pè é. Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun. Ìlọ ẹ̀wọ̀n, ìlọ ẹ̀wọ̀n, orí ìyá mi ò sùn, orí ìyá mi ò sùn, orí bàbá mi ò sùn. Ẹ máa ṣeun o, ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ó ṣe ó dàn fáwọn ọmọ sí ẹ náà àti popsi ẹ tó ti kú, kó jẹ́ ká yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. She's going to bring us good luck.
Exactly, I can see.
You can see.
Ẹ ṣeun.
Ẹ wo Làbákẹ́ ọmọ oko, Làbákẹ́ aláìmọ̀kan o, kò mọ̀ wẹ́lẹ́wẹ́, kò mọ̀wé lówe.
Wọ́n mú ẹ lọ sínú yàrá ẹ̀.
Ó sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù, òun náà kọ́ o.
Kó ṣáwà, kó jẹun, kó dẹ̀ làwọn tíblẹ̀tì. Wàá wà òkè.
Àìmọ̀kan ló ṣe Làbákẹ́ ọmọ oko.
Tára ẹ bá ti yá, wọ́n á mú ẹ lọ ṣe àwọn choppings kankan.
Ọmọlúmọ̀tà débi tí ó mèkó.
So ìwọ náà lè jọyọ̀.
Làbákẹ́ ọmọ oko.
Mo rí pé ó jọ Angelina Jolie.
Orókò ló ń gbé, oko ló dàgbà sí o.
Wàá wà òkè.
Làbákẹ́ ọmọ oko. Ẹ wo Làbákẹ́ ọmọ oko.
Ìsúnkù ìrònú tẹ̀sán ni ọpẹ́lọpẹ́ yín bí ìbá ríru yín ń lọ ẹ̀wọ̀n ẹ̀wọ̀n.
Làbákẹ́ aláìmọ̀kànmọ̀kàn, aláìmẹ̀wẹ̀lẹ́wẹ̀, òwe lówe, ó sẹ̀ràn jọ̀bọ̀jọ̀bọ̀ nù, òun náà kọ́ o.
Ẹ̀wọ̀n èmi náà mọ̀ kúrò ìyá mi àti bàbá mi ò lè sùn, wọn lè sùn.
Kan ló ṣe o.
Ẹ mú lọ sínú yàrá ẹ̀.
Ayé wa wò ó.
Ẹ ṣeun o.
Yín o, mo Ògúnbọ̀dé mi ò bá tiẹ̀ wá o, mi ò fẹ́ kó lanú lẹ̀bi ajẹrẹ ẹbí olórí ẹbí yín ni mo bá wá. Kí ló dé?
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an?
Ẹ ṣe o, ìbéèrè tẹ́ ẹ béèrè yẹn náà ó dáa ṣùgbọ́n pọ̀ jù fún mi. Olórí ẹbí kò dá nǹkan tẹ́ ẹ ṣe fún mi yìí o. Nígbà tí ẹ mọ̀ wípé ẹ máa wá jí ọmọ yìí gbé mọ́ mi lọ́wọ́, ǹjẹ́ ẹ sọ fún mi?
Jóná, tá lọ ń sọ̀rọ̀ rẹ̀ náà? Ṣé èsè Làbákẹ́? Fìmílẹ̀ náà mọ̀ bọ̀ rẹ̀. Fìmílẹ̀ náà, dúró náà, dúró náà.
Olórí ẹbí.
Dúró náà, ṣé kìí ṣe pé Làbákẹ́ náà sọ̀rọ̀ rẹ̀? Ọtí sọ bẹ́ẹ̀, ọtí náà fi sọfà. Ìwọ fọmọ tiwa sọ ó tán, ọ̀wá ń bọ̀, ọ̀wá ń sọ̀rọ̀ kọ́tàkọ́tà lẹ́nu, àbí wọn ò kórìí rẹ̀ dàrú, ọtí mọba, ọtí mọ lórí ẹbí tí mo jẹ́. Àbọ̀ ọlọ́fọ́mọ.
Ìwọ wọlé gàṣà, ó lanu bí ilẹ̀kùn abógundé, òun lálé olórí ẹbí tiwa. Ṣé ó lágbára lórí kan ni? Ó máa gan o.
Ọjà mi.
Ní sùúrù, ọ̀rọ̀ yín dáa ṣùgbọ́n kò sí èsì fún tó dàbí pépà ni. Ẹ̀yin kọ́ ni mo dẹ̀ ń bá bọ̀dá Ògúndì mú. Mi ò fẹ́ sọ̀rọ̀ sí yín, bàbá olórí ẹbí, ẹ kọ̀ntínú ọ̀rọ̀ yín.
Mo rò pé rẹ̀ pé ọ̀kan ṣoṣo àjànà kú tí mi gbó kìjikìji, Làbákẹ́ máa làmá sọ̀rọ̀ rẹ̀ ìwọ.
Wo, wọn bẹ̀rù àwọn wèrè tá nǹkan kiri yìí o, wọn bẹ̀rù wọn. Ọmọ pé bàbá wèrè lèmi náà, bọ́dọ̀ bá délẹ̀ tán, ọmọ pé mi náà ń ṣe kí ni wọ́n ń ja ṣégè. Ògúnbọ̀dé, àwọn fira mi hàn wọn ará bíi.
Ṣé sáré dalẹ̀ rú lọ́wọ́ kan ni.
Lórí ẹbí.
Ìjọ múlẹ̀ yìí yóò jẹ́ nǹkan kan ilé èmi wọ́n lù lóòka ni.
Ayé ni.
Àwọn tàbásíkù kan ṣọmọ ògbóró bàbá kò sóògùn bẹ́ẹ̀.
Ó dáa, ẹ wo bàbá olórí ẹbí, ẹ má fi àwàdà ṣe yẹ̀yẹ́ o. Múnimúni ò ní mọ́ lọ́hùn ọba o. Ọmọ yìí ni mo fẹ́ràn jù, mi ò lè fi sún, mi ò sóògùn owó rí o. Ìjẹ̀sàmọ́dọ̀ àpàdàdà ni mí, ọmọ ẹlẹ́ni àtẹ́ka, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ káyà àyàn ló kágbá padà, iṣẹ́ mi nìyẹn o.
Tó o bá wọ́ ọmọ jáde, tó o bá mọ́ ọmọ jáde, ọmọ ìpè ọkọ̀ dínú yọ Ògúnbọ̀dé já lọ.
Ó kun ẹgbẹ̀ta lábùkù, ó gbọ́ olówó gbọ́ tí sílẹ̀kùn kólé ó tẹ̀ àtẹlẹ́yìn di ọ̀ràn yìí ẹ kun àbùkù. Tẹ̀lé wọn.
Ṣorí láyé àtijọ́, àwọn ọmọge máa ń ná ọjà alẹ́ tí àwọn ìyá wa máa ń pè ní ọjà òkùnkùn. Àmọ́ láyé òde ìsìn, you see it, you love it, and you get it.
Ọmọ orin kọ.
Mo ò ní good voice, sir.
O lè kọrin fàgbàlagbà.
Voice mi ò dá, but tẹ bá insist pé kí n kọ́, mo ní choice.
Nǹkan ọmọkùnrin mi ò gbérí mọ́.
Mo gbé.
Get out of my sight.
Àṣà tiẹ̀tiẹ̀, ó bá di ẹ̀mí tiẹ̀tiẹ̀, ó bá lórí igi tiẹ̀tiẹ̀, ó wá ń ké pàmòrògòdò tiẹ̀tiẹ̀. Bí ayé ẹ̀yẹn nothingness.
And you gonna make it, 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 you gonna make it. Pretty people, they angry, yeah. Baby, I say they ask me, yeah. Everybody they angry, yeah. Sometimes I don't come to yeah. Everybody want life, be bam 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 bam. Everybody wanna have a pum pum pum. I say make you no mind them, eh. Say what a bam bam. Everybody wanna pum pum pum.
Chief, ẹ káàárọ̀. Ẹ ó mà yà yín lẹ́nu pé rí àwa big girls táwa bá yín lálejò.
Ẹ káàbọ̀ ẹ.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu because ọmọ àdúgbò làwa náà. Bẹ́ẹ̀ni.
Ọmọ àdúgbò ni. Ẹ jókòó, ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ jókòó, ẹ jókòó náà.
Ẹ má ṣe ìyọnu. Ẹ̀tọ́ wa kan la wá gbà lọ.
Dákun Àlàkẹ́, ń bẹ́ẹ̀ ní àjọ la fẹ́ rè gbà. Èwo wà ní ti owó tẹ fẹ́ gbà lọ́wọ́ ti sífù báyìí?
Ẹ wò ẹ chief, ohun yín ti ń le. Ṣé àwọn àtẹ̀wé wo ọmọ jẹ́jẹ́ ni wá àbá ti jà ọ́. Ẹ kàn wọlé jọ ló gbó wá fáwọn.
Sípù! Ẹ má bàjẹ́ o. Báwo lẹ ṣe wọlé náà? Ẹ níṣẹ́ lẹ́yìn máa rìn káàkiri, ẹ rí wọn bọ́yìn bọ́yìn rí. Irú rubbish wo nìyẹn náà? Báwo lẹ ṣe wọ inú ilé wa máa sọ̀rọ̀ òṣì fún wa bíbà?
Bẹ́ẹ̀ ni o, ẹ máa wo gbogbo wọn. Madam, ẹ má sọ̀rọ̀ sí wa o, a níṣẹ́ lọ́wọ́ o, ara ṣẹ́ ta ní lọ́wọ́ lélẹ́yìí. Ẹ̀tọ́ tí wọ́n táwa ń gbà kí ládùúgbò, ẹ̀wọ̀n àgbà lẹ́tà ní local government tá a fi back ẹ̀ up. Iṣẹ́ gidi la dẹ̀ ń ṣe, ẹ̀wọ̀ ẹ̀yin obìnrin títí máa ń pọ̀ o. Ìmọ̀ nǹkan tí mi sọ. Kí ló ṣe?
Ẹ lọlẹ̀, ẹ ti dúró.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Owó owó ẹ lọ.
Ṣé o?
Ẹ lọ, dádì, ẹ tètè lọ.
Báyìí.
Máa kí ló ń ṣe?
Má yìnbọn, má yìnbọn.
Bàbá mi gbọ́gbọ́ sílẹ̀ jọ. Má sọ̀rọ̀ lọ́pọ̀ má sọ̀rọ̀.
Kí ló ṣe tó ń wẹ̀ lójúlélẹ̀ jọ?
Báàtù orí ẹ̀jẹ̀ àná. Ẹgbẹ́ báyẹn náà.
Ó yẹ bàbá àjẹ lọ́wọ́ ẹ̀. Aláfẹ́, ó yá gbé bàjẹ́, gbé bàjẹ́.
Eléyìí ló máa gbé sí yàgbé.
Tẹ́tí wọ̀dì. Tẹ̀lé o, mẹ́jọ sá lọ. Tójú bọ́lẹ̀ kó máa ṣàdúrà, máa ṣàmì olóṣì.
Tèmi bàjẹ́, owó lọ́wọ́, owó lọ́wọ́, no, owó lọ́wọ́, ah,
Kí ló ń ṣe ẹ lọ? Ó kò ṣe fòkókó, ṣe fòkó, òun fò sókè, òun fò sókè, òun fẹ́ kọ́ lápá ni. Ìwọ ló wá, ó sọ pé yìí big girls, ẹ wò ó, ẹ jẹ́ kí n mọ gbogbo ọ̀nà tẹ́ ẹ̀ rìn, gbogbo ẹ ṣe ń lọ, tẹ́ ṣe ń jáde, gbogbo ẹ ṣe ń wọlé, oníwọ̀n ló fẹ́ mọ̀. Òun jẹ nǹkan tó wù ẹ́, òun náwó, òun wọṣọ, ẹni wọ́n fi ń ṣe é ni. Ṣé ìkàlà ṣe fún ẹ ni? Àwọn ọmọ jáde tó ń sìn yìí, ó bẹ̀rẹ̀ sí ní òun rúgà, òun rúgà, òun rúgà. Wọ́n fún ẹ bẹ́ẹ̀ o. Dákun o, smart, dákun o.
Dákun Àlàkẹ́, ìwọ ló mú mi dé àyìn, ìwọ ni mo bá lẹ́jọ́. Sọ́rápà mi, ó le, ó lè ti rí o, àmọ́ ó le, mo lè ṣiṣẹ́.
Sórí àwa tó ń wò yìí, obìnrin bíi ti ẹni wà. Tí o bá béèrè lọ́wọ́ àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí nǹkan tó gbé wa dé rí ìdíṣẹ́ tá à ń ṣe yìí, a máa rí nǹkan rò, kò sẹ́ni tí ò ní rí inú wa. Gbogbo nǹkan táwọn ṣe yẹn náà, àwa náà ò ṣe láti fi live ni. So mi ò dé fìpò yẹ kẹ́rù bá ẹ rárá. Sórí gbogbo àwọn olówó tó wà nílùú yìí, kò sẹ́ni tó máa béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni ìsàlẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ tí ò ní rí sọ. So ó ti bá rẹ nínú situation, yóò better kó fara mọ́, kó dẹ̀ jẹ́ ká ọ̀rọ̀ àjọ máa ṣe lọ bẹ́ẹ̀.
Làbákẹ́, mi ò fẹ́ kó máa gba ọ̀rọ̀ yìí bí ẹni tó ń gbàgbà ọtí. Òótọ́ ọ̀rọ̀ ni gbogbo àwọn tó kù mi sọ fún ẹ, torí pé inú iná ló ń lọ. Ṣó mọ̀dí? Ìdí ni pé gbogbo nǹkan tó máa jẹ́ ká rí ìjọba ọ̀run wò, gbogbo ẹ̀ ló dìrọ̀ mọ́wó. Àwọn èèyàn á fẹ́ sílé, àwọn èèyàn á fẹ́ kó mọ, aláìsàn wà ń bẹ̀, ẹlòmíì ò nílé lórí. Tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, ṣẹ́nu lásán ni àbówó. Wo bí báyìí lọ́jọ́ kìíní àná tá a gbé ẹ, ó ní bó ṣe rí, kò sẹ́ni tó mọ̀ pé ẹwà rẹ̀ ó le tó yìí.
In fact,
Bẹ́ẹ̀tì díẹ̀ yẹn ṣọmọ yìí tó ń tà, short tó wọ̀ yẹn ṣọmọ yìí tó ń tà. Gbogbo ṣe dúró bí Angelina Jolie, ẹnu kọ́nà fi ń ṣe. It requires money, money, owó ni. Wọ́n bẹ́ẹ̀ sọ oníwọ̀ lápá, oníwọ̀ lẹ́sẹ̀. Tó bá jẹ́ pé apá ó ń dowó ni àbí ẹsẹ̀ ń da owó, ṣọmọ tí ò bá lówó jù, àwọn agége àtàgbẹ́lẹ̀ ni, torí iṣẹ́ tó le jù nìyẹn. Ṣó wá fẹ́ gbọ́? Àwọn ò jalè, àwa ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara wa ni. Gẹ́gẹ́ bó ṣe sọ ní ọjọ́ tó wọnú ilé yìí, ní ìlú yín, nínú abúlé tó ti wá, torí ₦100,000, Làbákẹ́, ₦100,000 ni wọ́n ṣe enslave ìwọ, àbí bẹ́ẹ̀ kọ́? Àbákẹ́, à ń lo wọn á gbélé àwa náà gẹ́gẹ́ bí ọmọlúwàbí, àdé lọ, àlọ́ bá wọn pín nínú ẹ̀. Ṣé owó tá gbà ọ́ máa yẹn, owó tá gbà yẹn wàhálà inú owó tó ní kò tí ì mọ̀ pa àgbà kankan. Ariwo tó ń pa yẹn, ariwo lásán ni. Fọkàn ẹ balẹ̀.
Àlàkẹ́ Èṣù, Àlàkẹ́ Èṣù.
Wọn ló ń ké sí.
Ó ní kí n sọ lè ń jà. Látijọ́ tí mo ti wọnú ilé rẹ̀, bí n bá wo tẹlifíṣàn nìkan ni má rí nǹkan tẹ́ ẹ dá lára lónìí. Bí èèyàn bá ti gbébọn báyìí tó kọjú rẹ̀ síyàn, ó lè ní jẹ́ bẹ́ẹ̀.
Olè kọ́ ṣọlá ẹni tó gbébọn tì yẹn, ṣé kí n sọ ọkọ fún ẹ? Ṣọlá ẹni tó wá ń gbébọn lọ bá, torí pálá gidi ni wọ́n. Àwa máa ti lọ bá research tó ẹ pé èèyàn tútù ni àní gbébọn lọ, a máa lọ bá máa tọrọ owó.
Àríbá ti ṣe wàá rọ̀nà gbégbá o, ò ní mọ̀sí láyé ẹ o.
Àṣẹ bàbá mi.
Ebi pagún dọjọ́ alẹ́, ebi ò ní pọ̀ ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, àrítajé ṣe. Súrà rẹ tí mo láti gba ìwé rẹ wá, ó fi hàn mí dájú pé ó rí bá ti ṣe. Ìwọ ló sì gbókọ ẹbí ìga. Mọ̀lọ́bàkẹ́, dákun, bó ti wá wò rí mọ́mọ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Ẹ wo bá mi, kí ló fa gbogbo àsámọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí gan?
Sórí alẹ́ pé yọ pẹ́ kọ́ yá àṣẹ àṣẹ Èdùmàrè ó ṣeun, yóò dáa fún ọ.
Sọ̀rọ̀ yóò sì ní lẹ́yìn.
Làbákẹ́, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn, àmẹ́yìn tọ́rọ̀ yìí máa ní ni pé nínú owó tó wà nílẹ̀ yìí, o lè bínú lọ sílùú ẹ̀, Kó wó gbogbo ilé alámọ̀ yẹn, kó kó búlọ́ọ̀kù lọ́bẹ̀. Ẹ̀yìn tó máa ní ni pé mo ti di big girl, big girl. Ṣé o tó wá fẹ́ gbọ́ tuntun? Sórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń wò yìí, inú àpò kan náà lájọ ń dáwó sí, àkáǹtì kan náà láti náwó, láti jẹ, láti mu. Làbákẹ́, wo bí báyìí, every one of us tó ń wó lórí ìjókòó yìí. Rẹ́rìn kò fẹ́ yín ẹ̀.
Ìrẹ́rìn. So mọ̀ mi.
Làbákẹ́, mo mọ ẹ, but ìwé tí mo wá fi rí ẹ lẹ́yìn ló yà mí lọ. Mo mọ ẹ dáadáa, Làbákẹ́.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀ pé bó bá rí mi lénìí, ẹ̀rù bọ̀. Àmọ́ wá gbọ́ o. So rántí nǹkan tá a jọ sí lọ́jọ́ sí?
Ah, Làbákẹ́, má jẹ́ ká tún rántí yẹn mọ́, iṣẹ́ èṣù ni.
Ẹ́?
Èṣù ló fà á.
Dákun, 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 má jẹ́ inú wo bíbí o. Tó o bá ń bá mi sọ̀rọ̀, mọ̀mọ́ sọ pé ṣé èṣù ni o.
Àbúlọ́ burúkú ni ìyá ẹ̀. Mo dẹ̀ wà lórí ìjókòó, dẹ̀ tún parọ́ mọ́ mi. Kò dẹ̀ ní da fún ìyá tó bí ẹ.
Èjì o. So ráwọn instrument tí mo kó wá yìí. Àwọn eléyìí, àwọn eléyìí, àwọn eléyìí, wọ́n bàjì gan o. Ṣé o ti gbọ́ bọ̀ wọ́n? Wọ́n bàjì gan ni. Ẹ jọ lọ sókè báyìí, ẹ jọ lọ kọ̀ntínú níbi tá a parí sí ń jọ sí. Mo rí pé o lè ṣe dáadáa. O ní action lọ́wọ́. O mọ̀ bọ́n ṣe ń export, bọ́n ṣe ń import. Wàá wá ṣe gan-an lénìí. Yóò dùn mọ́ ẹ. O fẹ́ràn rẹ̀ àbí? Ẹ máa mú un lọ.
Má ṣàyà bí ẹ̀yìn o.
Rẹjú rẹ̀.
Ilẹ̀ kọ́kọ́rọ́
Rẹ dákẹ́ o. Lẹ́nu rẹ dákẹ́ o. Ṣé àìká fi action sí ni?
Àbúrò burúkú ni wàá tọkọ ẹ̀ dẹ́ ń dárúkọ mi. Èṣù tún ni èṣù, èmi máa bà tiẹ̀ jẹ́.
Ó sùn lọ ni. Ah, mi láìkí rẹ o. Ọ̀gá mi ní àmì mi láìkí rẹ o. Action ni mo nídìí o. Ó fún mi gbàrí kan lọ́jọ́ sí. Ìwọ̀n àjẹ́ kó o ní feeling rẹ̀ bí ti máa ń dùn yàn. Èṣù, dákun, bá ń fún ní ìfọ́tí tó ní weight dáadáa. Sọ ti rí o kérésì ni àbó ya wèrè.
Ṣé o fẹ́ gbọ́gà rẹ̀ ṣe
Bó bá ti rẹ̀ yẹ wí fún wa o.
Ẹjọ́ ara ẹ̀ ò dáa.
Bí n bá fọ́ ọ létí.
Wá, má pariwo, olóburúkú ni já ẹ̀ ni. Ṣọfẹ́ káwọn neighbor wa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí ni? Ó jẹ́ ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ìjà ayé wo bó ṣe ń rìn? Kí ló ṣe é sìn tó ká? Ọ̀gá dé, má lọ ṣubú, èmi ò rán iṣẹ́ o. Fi sílẹ̀ kó ṣubú.
Ayé mi ò.
Dídé, mo gbéra sókè, máa ń yí ẹ lẹ́yìn o.
Gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀.
Ọ̀yá, kúlẹ̀. Kí ló ṣe wọ́n tó
Kẹ̀kẹ́ ìjà ẹ ẹ ẹ.
Ẹ má kó dọjà ẹ jọ.
Rabi, ó ti tẹ́ ẹ lọ́rùn.
Gidi.
Sókò ọ̀gá ẹ̀ láì tó tẹ̀ sí ẹ.
Gidi.
Ẹjọ́ ọmọ mi ṣì kéré.
Bí n bá tún gbọ́rọ̀ kan lẹ́nu rẹ̀ kí tó kúrò mi, ń make ẹ̀ bastard ni.
Dúró sún sẹ́yìn torí ẹ̀ dé.
Wá gbọ́ o, bó o bá tún táyé wá, bẹ́nikẹ́ni bá wá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ rẹ̀, o ò ní fi kan gbà kan lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n.
Mo gbé, mo gbé.
Bí n bá lọ tán, ó lọ pọ̀lọpàá ni. Ìdí nìyí tí mi fi nílé fi ọrẹ. So gbọ́ mi?
Mi ní ọlọ́pàá.
Ní tó bá tún wá tún ayé wá, tó bá tún wá tún ayé wá, bọ́kọ rẹ bá ń ṣe ohun tí ò dáa, kò yẹ wò.
Àlàkẹ́ Èṣù. Èmi bẹ́yìn sọ̀rọ̀, ẹ fẹ́ máa pàfọ́ọ̀mù pé bóyá ẹ gbọ́n jù mí lọ àbí? Èmi kìlọ̀ fún yín pé gbogbo operation corporation tẹ́ bá ṣe, Ẹ láti fún èmi ní 60 pé 40 ní owó tí ń mọ ẹ̀kọ́. Bó ṣe ń bá lọ yẹn, olórí akéwì ẹ̀ ó ti fẹ́ máa re bí o. Àgbàdo ẹ̀ dẹ̀ ti fẹ́ máa ràjò. Mo dẹ̀ ń jẹ́ kó yé ẹ o, mo ń jẹ́ kó yé ẹ tí ń tẹ̀ mí lójúmọ́ lẹ̀ tí má bẹ̀rẹ̀ tèmi ẹ̀ ní láìpẹ́ rárá o, ẹ̀ ní láìpẹ́ mo yẹn ń sọ yẹn o.
Dákun, ta ni ọ́? Ta ni ọ́? Káwa lọ máa fojú iná ká máa kó wá fún ọ torí kíni? Bàbá mi ò kọ́ mi báwọn. Bí n bá ṣiṣẹ́, èmi mo ṣiṣẹ́ mi nínú owó ìní kówó fẹ́ lòmíì. Kí n máa lọ ṣiṣẹ́ kí n kó wá fún ọ, kò sí ìlé kó wá fún ọ o. Tí n bá ṣiṣẹ́, ìlé kó wá fún ọ. Àwa mẹ́rin ìdálẹ́ ta ti náwó wa. Bẹ́ẹ̀ ni Àlàkẹ́, dákun sọ̀rọ̀ o, ìlé kó wá fẹ́ nìkankan. Àá lọ máa fojú winá, àá máa kówó fún ọ torí kíni? Èmi ò mọ̀ rí o. Bí n bá ṣiṣẹ́, ìlè fẹ́ nìkankan lọ́wọ́ lẹ́yìn káwa mẹ́rin kájọ pín owó. Dákun sọ̀rọ̀. Ìwọ lọ̀gá wa, sọ ọkọ̀ tó bá fẹ́ sọ. A lè kówó fún o, a lè kówó wá bí o.
Farabalẹ̀, Bobby J ló ń sọ̀rọ̀ sí náà.
Chairman, ẹ má bínú. Ẹ wo ọmọ yín náà ni ọmọ ẹni òde ní ṣéèdì bẹ̀bẹ̀rẹ̀ kákìlẹ̀ kẹsídìí ọmọ ẹlòmíì. Ẹ jọ̀ọ́, ọmọ ọmọ yín ni, ẹ bá mi wò ṣe jọ.
Lábúlé la wà, ó mà mẹ́sì ọ̀rọ̀ gan. In fact, ẹnu ẹ̀ tọrọ gan, ṣùgbọ́n máa jẹ́ kó yí ẹ pé ẹni tó sọrú nǹkan tó sọ yìí, ó níbi tó máa ń bára wọn. Àpótí gbàgbé iwájú ẹni tó wà ní níwájú èmi Bobby J.
Bobby J àbí kí náà ń pè ọ́? Lóòótọ́ ilé ìjọba abúlé o. Bó o bá pa mí, ò lè jí mi, ò lè ṣe wọn kan fún mi o, tó gbọ́.
Làbákẹ́, gbọ́ra náà, Bobby J ló ń sọ̀rọ̀ sí.
Èṣù, Èṣù, sọ ti rí nǹkan tó ń jẹ́ kí ojú mi rí, sọ ti rí.
Kí ló wá ṣe báyìí? Wẹ́ẹ̀sẹ̀ spring ni ó wà bẹ́ẹ̀. Omi tó bá sọ̀rọ̀, omi tó bá sọ̀rọ̀ ni tí ò bá sáwọ̀ kò lè sáwà.
Ẹni tó yẹ pé wọ́n jókòó yìí nígbà tá ẹbí kọ̀ wá, tára kọ̀ wá, ìyá kọ̀ wá, bàbá gan di sóònù wa, ògbà ẹbí ní òkè o, àfẹ́rẹ́ yẹn ọmọ yìí mọ́. Bọ́bí jẹ́ gbé wa inú pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, ó try láti fọ̀ wá, ó fọ̀ wá mọ́, kò yẹ àwa dèèyàn alógó àá di gbogbo ẹ̀ à Bobby J to us.
Gbogbo operation tẹ bá lọ, tẹ bá ti ń bọ̀, ilé ọ̀dọ̀ mi kì í máa bọ̀ straight. Tí wọ́n bá gba gbogbo ẹrù tí ẹ gbà lọ́hùn lọ́wọ́ yín, tó bá wù mí mo lè fún yín, tó bá dẹ̀ tún wù mí mo lè má fún yín. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Kọjọ́ kọjọ́ rárá, kémi máa ṣiṣẹ́ kí n máa gbó wá fún ọ torí kíni? N lè gbó kankan wá lẹ́yìn tí n bá ti powó mi, kémi àtàwọn ọ̀rẹ́ mi kájọ enjoyment ara wa, kájọ ṣe fàájì. N lè gbó wá fún ọ.
Kọjọ́ lẹ́nu tiẹ̀.
Kọjọ́ rárá.
Èmi sọ̀rọ̀, ìwọ sọ̀rọ̀. Èmi sọ̀rọ̀, ìwọ sọ̀rọ̀. Èmi ló bá gbé kọjọ. Yeah, everybody get out. Get out!
Ọkọ ò lè ṣiṣẹ́ fápẹ̀rẹ̀ jẹ́ mọ́ rárá. Àgbà ò sí ń gbẹ́ ọ̀kẹ́rẹ́, béèyàn bá wọ wúlù yóò fà á tì. Làbákẹ́ ọmọ oko alágídí lọ̀gá alágbára, alágbára rọra ilẹ̀ ń yọ̀ o. Làbákẹ́ fọná sójú, Bobby J lóhùn ò gbà o. Ìdá máa ń jó wèrè, olórí ó dorí ẹ̀ mú o.
Àsẹ́yìn sì lè wà ń bí.
Bàbá, ẹ pẹ́ kẹ́ tó jáde, ẹ try láti fàájì sí Làbákẹ́ o.
Ìfàǹtí ṣe.
Ẹ wáyé eyín lóde. Làbákẹ́ rèé o. Agbo Làbákẹ́ tó fẹ̀yìn rìn lọ, agbára ló lọ mú wá. Mo dé, mo dé sí yín lọ́rùn.
Ọmọ Làbákẹ́.
Kí ló dé? Fàǹtí sórúkọ mi.
Ọmọ Làbákẹ́.
Ẹ gbẹgbẹ ń tẹ́ sọ̀rọ̀ bíi dúrọ́ọ̀mù. Jọ̀ọ́ jàre, bí wọ́n ṣe ń ṣe náà mo pẹ́nu wọn ń fọnu. Kí ló dé tó lọ láti jọ ń jọ yìí? Nígbà tó ti fi mílẹ̀ nǹkan bàjẹ́, ìjọ torí Ọlọ́run.
Tí n bá gbá yín lójú, ẹ máa rí star ni. Tó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Yín ní sọ́ọ̀tì kan. Bí n bá fún yín ní ẹsẹ̀, ẹ máa rí star ni.
Làbákẹ́, Ìgbà wo ló di irú eléyìí, Làbákẹ́? Ẹni tí mo fẹ́ràn dáadáa ló ṣe àṣekìrì nígbà yìí sí èrè àbẹ́ẹ̀ ní jèrè ni. Àwọn náà ni wọ́n kó gbogbo wàhálà wọ́n bọ́ ṣe rí gbogbo bàbá lòkù ni wọ́n ṣe rí dẹ̀rẹ̀dẹ̀dẹ̀ mi ò.
Ẹ wò ó, local champion ní ládùúgbò yìí o. Torí olórí burúkú rẹ̀ ní sẹ́ńjì lọ́wọ́, yóò máa gbowó lọ́wọ́ àwọn èèyàn kúwèdè lòún gbà. Àmọ́ sórí bí mo ṣe wà yìí, mo ti wá dé sí Ọlọ́run lénìí. Olówó ó lówó o. Sórí gbogbo àwọn ọ̀rẹ́ mi tó ń wò yìí, gbogbo àwọn eléyìí, wọ́n á ṣẹ́wó rẹ̀ sí wẹ́wẹ́, wọ́n á ṣẹ́ sí ₦1 ₦1. So wá rè mí gan ń ra ẹ̀pà, ń tún ẹ̀tà tó ò ní rí ẹ mọ́ rárá. O gbọ́. Ẹ dákun, ó ní bàbá mi jẹ ọ́ lówó. Èló lówó tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí o? Ẹ sọ̀rọ̀.
Mi ò mọ̀ bóyá ọ̀fẹ́ lóhun. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ọ̀rọ̀ àwọn kan tí mo rí yìí bà mí lẹ́rù.
Gbẹ́nu lọ jàre, kí ló ń ṣe é tó kàn ń gbọ̀n ló ń gbọ̀n bí yẹ̀rì ìyá àgbà?
Ṣe fẹ́ kó fún ẹ́ jókòó jẹ ní òde sọ̀rọ̀?
Ẹ lóòótọ́ ní tilẹ̀ tó lọ́rùn, dádì wọn kí ni wọ́n mọ̀ jẹ́ owó yẹn kọ̀ǹtíṣọ̀n nígbà yẹn náà ni, torí pé ìgbà tí wọ́n ń ṣiṣẹ́ àgbà ló ní bí nǹkan bù wọ́n jẹ lẹ́sẹ̀ mọ̀ pé mo mọ̀ ń pa ẹ̀. Gbogbo ẹ̀ka sọ pé 100,000 báyìí tó ti gbé pẹ́ẹ́lí díẹ̀.
Ṣe rí wèrè, 100,000 péré. Tó o mọ nǹkan tó ń perú yín lẹ́kọ̀ọ́? Another sub. Another sub náà ń perú yín tẹ́ máa ń rò pé ẹ belong, ẹ lówó lọ́wọ́, ẹ sì ní nǹkan kan. Sọ́ra wa yìí, àwa tó ń wò yìí, àwa náà ń pè láwa big girls.
Ìlẹ̀kẹ̀ olóye dúgbì nílẹ̀.
Bàbá, ẹ fẹ́ gba owó?
Ẹ mi tó wọ́n bá fún mi, màá gbà.
Ẹ bá mi ṣí fìlà yín ní orúkọ Jésù.
Fìlélẹ̀ ilẹ̀ olóyè ni mi ò ń sí mo parí.
A mọ̀ pé parí.
Ṣé fẹ́ gbowó abẹ́ gbowó?
Màá gbà.
Ẹ fi inú bàtà wa mẹ́rẹ̀ẹ̀rin kẹ́ tó gbowó.
Ẹ jẹ́ àwọn. Ẹ wo wèrè. Kí ni ìtumọ̀ yẹn, bàbá?
Ó súnmọ́ tù mí.
Wọ́n máa ń gúnyán lórí bàbá yìí kẹ́.
Ẹ jọ̀ọ́, bẹ́lú kejì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bá yín nu tiyín náà.
Ẹ wo nǹkan tí wèrè mu o. Ṣe rí nǹkan tí ń mu tí fi ń ba ayé àwọn eléyìí jẹ? Ẹ wá gbọ́ o, in náìsì débẹ̀ rárá. Torí èmi máa ń gun ẹṣin lọ káwọn èèyàn mọ́lé ni. Wọn kì í gun ẹṣin wá kémi mọ́lé. Lóòótọ́ inú abúlé náà lèmi wà tẹ́lẹ̀ o. Àmọ́ àwọn tèmi wọ́n ti jẹ́ ń já sí i. Tó yẹ àwọn afọ ní 100,000 rẹ̀. Kò wá ṣe torí pé mo fẹ́ fún ọ o, kò wù mí o. Àmọ́ bàbá mi ti fi yé mi pé kí n fún ọ. Nǹkan tí mo ṣe fẹ́ wá fún ọ nìyẹn. Ṣó ti yẹ kó wá gbà smart?
Làbákẹ́.
Mo rí pé ìṣẹ́ ti ń rùn lára rẹ̀.
Làbákẹ́, ìgbà tó kúrò nínú ayé mi ló destroy. Ọmọ dáadáa ni ẹ, mo dẹ̀ lọ́ọ̀fẹ́. Mo ráwọn wèrè.
Ó gba àdúgbò yóò táwa sùn. Ẹ gbọ́ màmá, ẹ fọ àǹtí sí i, ẹ gbọ́.
Ẹ̀fà àti sí ẹ̀fà àti.
Ẹ wo Làbákẹ́ ọmọ oko, Làbákẹ́ aláìmọ̀kànmọ̀kàn, aláìmẹ̀wẹ̀lẹ́wẹ̀, òmòwe lówe, ó fẹ́ràn
Èmi náà ẹ̀sẹ̀ ń mọ̀ ní ẹ dáríjì mi àǹtí.
Next time tí o bá ti pàdé àwọn
jọ̀bọ̀jọ̀bọ̀ nù, òun náà kọ́
jẹ́ kó máa yé wọn wípé òun rẹ ni.
ṣe o. Ayé ẹ wá wò Làbákẹ́ o. Làbákẹ́. Làbákẹ́ ọmọ oko. Ayé ẹ wá wò Làbákẹ́ o.
Ẹ wá wo Làbákẹ́.
Làbákẹ́ ọmọ oko. Kò mọ̀dún mọ́ta débi tí ó mèkó. Làbákẹ́ ọmọ oko. Torókò ló ń gbé, oko ló dàgbà sí o. Làbákẹ́.
Mo pàdé Sergeant Kọ́lá lójú ọ̀nà, ló sọ fún mi pé ẹ sọ fún un pé ẹ ń bọ̀ wá síbí. Kí ló dé? Báwo mi ṣe bá yín yìí? Kí ló dé?
Ó sún mi o. Mo fẹ́ try bọ́gà ṣe blast mi léde.
Blast yín kẹ̀?
Bẹ́ẹ̀.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Wọ́n ní mi ò mọṣẹ́ mi iṣẹ́. Wọ́n ní gbogbo olè tó ń dà lérú pé mi ò tiẹ̀ rí nǹkan kan ṣe. Wọ́n ní mi mo dẹ̀ head the anti-crime department. The worst part of it ni pé wọ́n ní obìnrin ní gbogbo àwọn olè yẹn.
What?
Mi ò tiẹ̀ mọ nǹkan tí fẹ́ ṣe mọ́ o.
That is serious. But still, ìyẹn ò ní pé kẹ́ wá síbí báyìí kẹ́ wá máa mọtí náà. Ẹ wá jókòó síbi ẹ̀ mọtí, ó bí somehow now.
Kí ló expect mi kí n ṣe? Mi ò tiẹ̀, mo ti wà confused sẹ́, mi ò tiẹ̀ mọ nǹkan tí n lè ṣe mọ́.
Ẹ ní ìgbogbo ẹ jẹ́ ká jáde ká máa lọ.
Mo ti gbọ́, ṣé kán fún ẹ ní bọ́ọ̀tù kan?
I'm okay. Institution tí mo tẹ̀ báyìí ó piss me off. Mi ò like ẹ.
Kí làwọn ìṣòro tó rí pé ó ń kojú iṣẹ́ wa tó jẹ́ ẹ̀dùn ọkàn fún ẹ? Ìṣòro, ìṣòro.
Tá a bá ní ìbínú Ọlọ́run múra, ìyìn ní sùúrù kankan. Àmọ́ ìṣòro kan tí mo lè ní ìyìn sábà nífẹ̀ẹ́ sí ní bàbá lọ pẹ́sàn. Àwọn wèrè aláṣọ dúdú wọ́n bá ti dé, kí n má purọ́, níṣẹ́ lẹ̀rù á máa bà mí. Ọlọ́pàá.
Ṣé pé ìwọ náà mọ̀ pé èèwọ̀ ọ̀nà jẹ́ fún iṣẹ́ wa? Ṣorí àwọn ọlọ́pàá tó wò yẹn, wọ́n ti wà káláyé tó dáyé. Àwọn nìkan lọ́kọ̀ olè, àwọn lọ̀gá wa. Kò sí olè tó máa rí ọlọ́pàá tó máa dúró, àfi tó bá fẹ́ fi kú ṣèfàjẹ́. Aṣọ wọn yẹn lásán, wọ́n mọ̀ ọmọ kan tó fi ṣe dúdú. Olè tó bá dúró dọlọ́pàá, wọ́n gbọ́dọ̀ ṣọ̀fọ̀ ẹ̀. Ìtorí ẹ̀ ló jẹ́ pé tí n bá ní ọlọ́pàá tó bá jẹ́ àlè mi àbí ọkọ mi, ní sọ fún un, má dẹ̀ fún ní poison jẹ.
Torí Ọlọ́run jẹ́ Kẹ́mi èèyàn tọwọ́ wa bọ̀.
Kí ẹ̀mí èèyàn tọwọ́ wa bọ́ gangan, òun ló ń jẹ́ fún àwa. Hello, Chia.
Ẹ Alákẹ́ ìsùn. Ẹ báwo ni? Alákẹ́. Ẹ dúró, kí ni nǹkan tẹ́ ń bá, kí ni nǹkan tẹ́ fẹ́ máa pàfọ́ọ̀mù fún mi náà? Ṣé bẹ́sẹ̀ wà yẹn ẹ bìí fún yẹ ẹ̀gbọ́n àbí? Ok. Àdéhùn wa, kí nǹkan tí mo ń tọ́ ẹ lásán fún mi ni pé tẹ́ ẹ bá ti lọ sí operation, ẹ ní láti kọ́kọ́ dọ́dọ̀ mi, kẹ́ kọ́kọ́ drop ẹrù yẹn náà. Èmi ni máa ṣàlàyé ẹ̀tọ́ tó bá jẹ́ tolúkálùkù. Ẹ kí ló wà ń bá mi sọ? Ooo, operation tẹ lọ ń jẹ táǹkọ, níbo lẹ kẹrù sí? Eléyìí tẹ lọ lánàá kọ́, níbo lẹrù wà? Má bá mi sọ̀rọ̀ jọ, má bá mi sọ̀rọ̀ jọ, kó get out. Ẹ má fèsù lẹ́sẹ̀ o, ẹ mọ̀ mí o, ẹ mọ̀rú èèyàn tí mo jẹ́ o. Mi ní take it easy pẹ̀lú yín o. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Tẹ bá lọ kọ́ ọ́ bọ̀ mí lẹ́nu, máa gé oúnjẹ, máa tún gé gbogbo, máa gé gbogbo ara yín jẹ pẹ̀lú.
Dákun, fún mi ní fóònù jàre.
Kí ló ṣe fún mi? Ó lè ṣe nǹkan kan fún mi bẹ́ẹ̀ mo bí fún ọ. Kò sí nǹkan tó lè ṣe, ó lè ṣe nǹkan kan.
Ìwọ ọmọ oko.
Olórí ibú mi ti gbọ́tọ̀ rẹ̀. Ṣé bọ́kọ ni ìwọ náà ti wá? Ìwọ kàn dé kò dé rè ni. Èmi náà sì ti dé kò dé rè. Àjọ máa sún ara wa ni. Ó lè ṣe nǹkan kan fún mi.
Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn àbí? Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn àbí?
Kò sí nǹkan Fèmí ṣe o. Ó lè Fèmí ṣe nǹkan kan. Bó bá dúró lákọ̀ ń dúró lákọ̀ ni, ń dúró tì ọ́. Dákun kó sí orí burúkú kó kúrò lórí fóònù fún mi jàre.
Kí ni get out?
Dákun kó sí kúrò lórí fóònù olórí ibú olòṣì. Kó sí lọ.
Bàbá, kí ló ń ṣẹlẹ̀? Ṣọ́ ń gbé mu ni? Ṣọ́ fẹ́ kú ni? Bàbá ẹ̀ sọ̀rọ̀, kí ló dé?
Ọmọkùnrin ó sì máa kó láyà jẹ. Kí ni? Bó bá lòun lágbára, ìwọ náà lágbára. Tí mo mọ̀ tó dá mi lójú ni. Àlàkẹ́ èṣù, Àlàkẹ́ èṣù, ìwọ nìkan nígboro, ó lè dé ọdún 25, ó lè dá láàmú. Dákun o, dákun. Ìwọ ló kọ́ mi ń sẹ́. Kí ọkàn má débi kó máa fẹ́ máa lọ máa wùgà sí ọ. Kò sí ẹni tó lè wùgà sí ọ. Mo bá wùgà sí ọ, ń wùgà sí. Ń wùgà sí ọmọ okòjọ ni wákàjọ bára wa fà á. Bó bá dé ká fìjà fún, ká fìjà fún, ká bá a jà. Òun bí ti bó o. Adàrà dáre dèrèdè olórí ibú olòṣì.
Wá ń bí tá a bá sọ pé àní sóògùn kà mọ́, àwọn tó máa jẹun ò ní yé béèrè. Bá jẹ́ kọ́ mọ̀ pé ìdí bàbá lọ́mọ ti bá kínní.
Bàbá, ẹ ṣí wálẹ̀. A ní kẹ́ ṣí wálẹ̀ ṣe ká lọ jẹ wọ́n o.
Èmi Bobby J, ẹ̀rín lónìí.
Èṣù eyín Àlàkẹ́, èṣù àwẹ̀lé, èṣù oríta, èṣù Bobby J. Ṣó fẹ́ gbọ́? Èṣù Jésù lọ.
Dákun fọ̀rọ̀ lẹ̀, bó bá wá bí aṣọ rẹ̀ ni. Olórí ibú olòṣì, ó jókòó rẹ̀ ká máa ṣiṣẹ́ ká máa kó wá fún bíi ti bó o.
Ìwọ fẹ́ràn ó jẹ́ tí ń bẹ́ lọ bẹ́ẹ̀ yẹn. Ọ̀ èèkàn dúró.
Torókò ló ń gbé oko ló dàgbà sí o. Àbákẹ́ ọmọ oko.
Small.
Kí ló
Báwo ló ṣe lè jẹ rice lọ́sàn-án yìí? Mo lè jẹ rice o.
Bí tá a bá sí tìrì, a ní ká wá pààrọ̀ oúnjẹ tá à ń jẹ lé ni. A kò jẹun o. Inú dùn.
This is just the beginning from Bobby J. Aha! Bobby J ló sọ lẹ́yìn. Ikú dé. Èṣù ọyá ikú dé. Á lọ ọjà ni ó ti di dandan. Èṣù ìjà gidi ni o. Á pa èèyàn tó pọ̀. Èèyàn tó pọ̀ gidi lá pa.
Làbákẹ́, sórí ìkó tó dá sílẹ̀. Àdèmọ̀ bá ṣe ń ṣe Bobby J wá. Bobby J mọ̀ bó ṣe ń ṣe wá. Ìwọ ń lérí pẹ̀lú Bobby J. Ó ń lérí. Èmi mọ̀ pé lẹ́yìn ìlérí yẹn, èkó tó fẹ́ ṣẹlẹ̀ lélẹ̀. Àbí ó ti mú beauty dànù. But èmi ò ní gbà fún ẹ o. Mi ò ní ever, mi ò ní ever, ever gbà fún ẹ. Èṣù, òun wò, òun wò. Ṣé bí mi ṣe wà yìí o? Smart ti tèmi, èmi ò smart di ọ̀dọ̀ kú o. Ah! Mi ò bá ikú ṣeré rárá. Òun lérí, òun lérí pẹ̀lú Bobby J. Ah!
Dákun smart, kí ni fọ́ọ̀tì mi?
Ṣọ́ ni wá lára ni? Mo ní ṣọ́ ni wá lára ni? Kí ló fún ẹ? Ah! O kò wá láti ibì kan, látàbúlé kan, sẹ́yìn kan ò mọ̀, o kò wá balẹ̀ jẹ́.
Àlàkẹ́, èébú ara ni ń wo, èébú ara ni o, ó dáa náà.
Ẹ wo, èmi ò lè gbà, mi ò lè ever gbà, èmi ò ní ikú kankan tí n fẹ́ kú. Nítorí pé smart tèmi ń jẹ́ o, èmi ò smart dọ́dọ̀ kú o. Ah! Mo jìnnà sí kú bàjẹ́. Ẹ wá gbó dáadáa, Alákẹ́, ẹ máa jẹ́ kí àrò ọbẹ̀ Bobby J ni o. A máa lọ bẹ́ẹ̀ ni o, nítorí pé mi ò rẹ́jà àti kú. Ṣé ti gbọ́?
Adékòdèrè.
Smart, kò bá má jẹ́wọ́. Tó bá jẹ́ pé mo mọ̀ pé bọ́pọlọ ẹ ṣe fúyẹ́ rèé, máa ti sá fún ẹ tipẹ́. Níṣe ló ronú bí ẹ̀fọn. Làbákẹ́ lè má kàwé, ṣùgbọ́n ka ọgbọ́n orí, and she's very brave, brave. At times we live today and fight tomorrow. There are times you fight today and fight no more. This is the right time to fight Bobby J. And we fight no more. How dare you! Iṣẹ́ tá a ṣe tá a fi kọ́lé mọ́lé, ta ni ẹ? Nígbà tó mú ẹ wá, ó dàbí aṣọ àkísà inú lẹ́ni. Iṣẹ́ yìí ló sọ èdè yàn. Mi mọ nǹkan tó wà láàrin wa àti Bobby J. But I, Àlàkẹ́ Èṣù, èmi onílé kọ̀gùnkọ̀gùn, I will fight him. We will fight him. Ìtàkùn tó bá ní kẹ́rin máa wọ̀ ọ̀dọ̀ ni. Òun tẹ̀lé náà jọ lọ. Adẹ́tẹ̀dẹ̀ ni mí. Mo ṣètò àti dàwàrà Bobby J nù. Má jí mọ́ yẹ̀pẹ̀. Kọ́nàkọ́nà ti ná ọmọ ẹ̀gà. Ìjáde. Àwọ̀ ẹni títọ́ máa pọ̀ lẹ́yìn ọ̀sẹ̀. Mo bí ìjà yìí di ìjà yọjà. A máa jà títí tí ẹ̀mí máa fi bọ́ lẹ́nu gbogbo wa ni. Ìjáde!
Ìjáde!
Ogun yá!
Mo wà lẹ́yìn rẹ̀. Mo kọ́ bá ti ń bojú ẹ̀yìn ó máa rí mi. Èmi ò sójó. Smart, ìwọ ń sójó, ń sójó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ múra ọjà ìjáde.
Kí ló dé?
Ó ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Jẹ́ Bọ́bí jẹ́ ti pa Beauty.
Bíbí mi lórí. Ọmọ tó ṣẹlẹ̀. Èyí kankan lè máa ṣiṣẹ́ yẹn. Kò yẹ. Tẹ̀lé mi ká lọ.
Ẹ̀yin wo lẹ ń kọ́lẹ̀kùn bí láńlọ́ọ̀dù yìí? Kí ló wá kùn? Ẹ̀yin big girls, kí ló wá kùn ẹ̀dá? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá rẹ̀ ń kọ́ Bọ́bí jẹ́jẹ́ àbí kí ni ń forúkọ rẹ̀?
Ní ń gbélé yín ni Bọ́bí jẹ́ ló ń pè bẹ́ẹ̀.
Olórí ìbẹ̀lẹ̀, ẹ jẹ́ ká ti paroko, bó bá dé yóò máa rí.
Ẹ bá ṣe èyí wọ́n fọmọ rẹ̀ bọ̀ rẹ̀ má ṣe é Fèmí.
Ogún ènìyàn àbọ̀ fọ́ àbínú kí ni.
Bóyá mo ń ká mi pọ̀fọ̀.
Níwọ́ níwọ́.
Ẹ jọ tó lọ, ẹ má ṣe é Fèmí, ẹ jọ tó lọ.
Ọ̀gá mi, ẹ dáhùn, ẹ dáhùn.
Ẹ má ṣe yẹn.
Olórí tó bá dán wò ní sáyé wá mọ́.
Níbo? Níbo?
Ṣe bẹ̀rẹ̀.
Bàbá. Bàbá, bàbá lẹ́yìn àti dòkú.
Kí ló wà ní?
From big girls 2 to 1. Oh my God! Bàbá, mo ní kejì ká lọ ṣàwọn girls yamayama. Ah, ẹ wo nǹkan tó ṣe náà. Ah!
Shut up!
Àwọn lady yìí, wọ́n believe pé àwọn lè jẹ́ lọ àbí.
Èmi Bobby J.
Bébí kẹjọ, má bínú pé mo kọ́ọ̀tì fàájì.
You mean Làbákẹ́?
Làbákẹ́ lórúkọ ẹ̀ṣẹ̀.
But ọmọ oko ni now.
Ọmọ kò bá wò. Ṣòro èdè tó ń sọ, bó ṣe ń sèdè, bó ṣe máa ń ṣe báwọn gbẹgbẹ tìyẹn ìyẹn gan ló fi gba làákàyè.
But kò wá sí club lálẹ́.
Ìgbà wo lẹ máa jọ wà mí báyìí torí Ọlọ́run?
Ọ̀la ló máa wá sí club.
Ọ̀la bí time?
Mi ò lè sọ time bó wa máa wà mí báyìí lọ́la.
Wẹ́ tẹ́ bá ṣọ̀pẹ́ máa wá lọ́la o, bó jẹ́ láti 4 o'clock èmi àti wà mí báyìí.
Yes, of course.
Ó máa tó 8 ká tó dé o.
Àní ẹ máa bá mi bíbá ẹnu lè bá yín jọ, ẹ fi Ọlọ́run bá.
Kò sí problem. Ètò sọ pé ẹ ṣàfihàn dandandandan. A máa jù mí báyìí lọ́la.
Nice, my baby. Yà wá máa lọ.
Torí kíni?
Ibi báyìí ló wà nísinsìnyí area commander fi pè mí pé kí n máa bọ̀ lọ́fíìsì náà.
Wálé, èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tó máa ń ṣe yìí o. Ọ̀rọ̀ rẹ ò yé mi mọ́ o. Bó o bá ti wá bí ìṣẹ́jú 5, ẹ jẹ́ kí n wá máa lọ. Ìṣẹ́jú 10, ẹ jẹ́ kí n wá máa lọ. Kí ló dé gan-an? Ṣé ilé ìgbádùn rẹ torí pé òṣìṣẹ́ ọlọ́pàá ni?
Báwo ló ṣe ń sọ báyìí? Iṣẹ́ lóògùn iṣẹ́. Mi ò ní fi iṣẹ́ lẹ̀ kí n máa ṣeré. Mi ò dẹ̀ lè mọṣẹ́ lójú. Má wọrí. Mọ nǹkan tó máa ṣẹlẹ̀ tó bá di
Ẹ mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Ó ti tójọ́ 3 tí mo ti sunlé rẹ̀ gbẹ̀yìn. Ìjọ́ wo ni wàá sunlé?
Nǹkan kékeré ni. Akẹ́, ìwọ ò tiẹ̀ fẹ́ já rárá. Ṣéǹjì kan náà ń pè, chéǹjì náà ń pè.
Wo dákun jẹ́ ń wà báyìí. Ìtẹ́ ti sẹ́ń gbèsè ayé mi náà ti lòun lójú òun. Dẹ́n jẹ́ kí n wà báyìí dákun.
Ok, kò ní séǹgì, mo ti gbọ́ kò ní séǹjì. My baby girl. Okay, let me be going.
Èmi Bobby J. Ikú bọ́mọ rìn ọmọ òfura. Àrùn bọ́mọ rìn ọmọ òwò ẹ̀yìn. Ó sọ fún yín àbí mi ò sọ fún yín? Mo fẹ́ kó mọ ọkàn tábí mi pé kọ̀nà tó máa fi lọ, kọ̀nà tó máa fi lọ lóye. Pápá tẹ̀sẹ̀ náà máa kún lẹ́yìn kọ̀ọ̀kan.
Akẹ́gbẹ́ ẹjọ́, akẹ́gbẹ́ ẹjọ́, tí wàá ṣàlàyé tó fún yín chance mi rán yín ẹ̀yin kẹ̀ oníwọ̀ smart èmi go action.
Sàkẹ́, bóò ni? Ìmúra rẹ̀ yìí bí kò fẹ́ jáde nù. Sí òsì.
Nǹkan tí mo sọ ni pé ṣòro kó bójú mu.
Ṣé nítorí kò sí nǹkan tó lè ṣe?
Iṣẹ́ kí ló ń ṣe?
Iṣẹ́ business ni ń ṣe. Business ń tajà ń rajà.
Mi ò fi taratara nífẹ̀ẹ́ sí wíwá bẹ́ẹ̀ lójoojúmọ́.
Mi ì rárá o, dákẹ́ ẹ̀fẹ́ jọ.
Máa wo bóyá ń gbọ̀n bí jellyfish. Idiot.
Àwọn ilé bẹ́ẹ̀ gan.
Jókòó dáadáa.
Àlàkẹ́ Èṣù.
Yes, ta ló ń sọ̀rọ̀?
Inú mọ̀lẹ́ ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Hello. Ṣọlá tí o gbọ́ nǹkan tó sọ fún mi. Èmi ò bá jà wá o, ṣùgbọ́n tó bá mọ̀ pé o fẹ́ gbà sílẹ̀. Lè wá pàdé mi ní ìdí joint o. Àmọ́ tó bá pẹ́ láti wá, má jẹ́ kó yẹ lẹ́nu pé màá sọ di ẹran náà mọ́. Màá kó wá fún ẹ lẹ́yọ̀lẹ́yọ̀. Good day.
Fuck you! Fuck, fuck, fuck you!
Kí ni òun?
Má jẹ́ kẹ́ mọ̀ pé ẹranko tó máa bẹ́kùn jà á wọ́n ti bí. Ajá ẹ̀ tí wọlé tẹkùn o, dandan ni ó dẹ̀ gbọ́dọ̀ fẹ́ jẹ wọ́n.
Abẹ́ abẹ́ wàá jẹ́ sọ fún ẹ ń pera ẹ smart bíbá ẹ kó rí ẹ pé.
Bobby J ti gbé smart pamọ́ sáà.
Bobby J ti gbé smart. Ó gbé smart. Ah! Ooo! Wo Alákẹ́, Alákẹ́, Bobby J yóò pa gbogbo wa tán. Ó ti pa smart báyìí, ó kèmí rẹ. Ah! Èmi ìfẹ́ kú o, ilé kú o, ìyá mi ti kú, bàbá mi ti kú. Ah! Ó ti gbé smart.
Drastic problem.
Òyìnbó rẹ̀ ń pọ̀jù fún mi, sọ ohun tí mo gbà, òyìnbó rẹ̀ ń pọ̀jù fún mi. Kí ni jẹ́ báwọn?
Kí ló mú ọkọ mi sí?
Èṣù, èṣù ni.
Èmi Àlàkẹ́ Èṣù, abániwọ́ràn bá rí dá. Ẹlẹ́kùn sunkún, àwàlà jẹ́ sínú ẹ̀kọ́. Abàjẹ́.
Jẹ́ ká gbọ́
Orí bíbẹ́ kọ́ ló gun
Ṣé n tọ́ bó o láti ṣe báyìí? Bó o láti ṣe?
Jago.
Bàbá.
Ṣẹlẹ̀ ṣòbìlì pé wọ́n ti gidi smash. Ta ni? Wọ́n ti mú mọ́lẹ̀. Mo lè máa ń sọ fún wọn yẹn, ọmọ yẹn máa ń bẹ̀. Bọ́n tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé inú bọ̀bọ̀ Bobby J ẹ̀ ó ń bí mi seriously, inú bí mi gan.
Bàbá kò nídìí kẹ palantia too much, kò nídìí kẹ sọ̀rọ̀ púpọ̀, tẹ bá fẹ́ ni kẹ béèrè ṣé kán.
Kò sẹ́gbẹ̀ẹ́ lọ síbẹ̀, kò yẹ ìwọ wọlé síbẹ̀ yẹn kó lọ assist àwọn Àlàkẹ́, kò yẹ mi fẹ́ mistake kankan, kò yẹ Bobby J mi fẹ́ rí lórílẹ̀ mọ́.
Làbákẹ́ o ọmọ oko, ẹnu kún wọn jù ó Làbákẹ́. Olúborí bẹ́yìí dé o Làbákẹ́ ọmọ oko.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Àlàkẹ́ dà? Dákun má bèrè Àlàkẹ́. Àlàkẹ́ ti kú. Yà lọ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Wálé, ẹ dákun o, ọ̀nà méjì ni o. Ṣé wọ́n ní o mú ìyàwó rẹ̀ wá àbí kó o mú Làbàkẹ́ wá?
Wọ́n ní kí n mú ọmọ Làbákẹ́ tí mo ti ń sọ̀rọ̀ ẹ̀ fún wọn látijọ́ ìwà.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́, àṣewálé ò tàn mí, àṣé ò tàn mí, onífẹ̀ẹ́ mi, ọkọ ni ọ́. Wọ́n ní o mú mi wá. Olúwa máa ṣeun o, mo máa dúpẹ́ o. Àṣé ń lọkọ lẹ́kọ̀ọ́. Olúwa ṣeun. Wọ́n ní o mú mi wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ǹjẹ́ o?
Ìgbà tí wọ́n bá ti ráyè ni.
Bí bó o, bó bá ní alọ lónìí ń tẹ̀lé, bó bá ní lọ́la ó ti yá.
O sure? Má jà ṣe bẹ́ẹ̀, já fi sí next week.
Ó lálejò lóòótọ́, ó dáa náà, bó bá débẹ̀ kó bá mi ra ẹ̀hẹ́n, kí lorúkọ ohun tó máa ń bá mi ra wọn? Ṣàwámà.
Ṣàwámà.
Àti tibí. Má pẹ́ o.
All right. Take care.
Ó ṣeun.
Brother, can take care.
Okay.
All right, sir.
Ṣe jẹ́jẹ́ o.
All right.
Wálé, bó ló ṣe àwọn ọ̀rẹ́ mi báwọn?
Ó kàn ń wò dé.
Ó dáa náà, ìgbà tá à ń sọ̀rọ̀.
Ayé Làbákẹ́ dirú mọ́lẹ̀, ó tó kó wá dẹ̀rù jẹ̀jẹ̀ nígboro.
Àwọn òbí rẹ̀ ní ogún mi wá. Kí ni wọ̀ yín o?
Ó di ṣàǹgà bẹ̀kún ìjà láyà, àwa la wúlò aláyà ló lè ọmọ oko.
Ń wọ̀ o. Kájọ wọ sàwámà ni.
Torókò ló.
Ó sún mi o. Wọ́n ní mi ò mọṣẹ́ mi iṣẹ́. Wọ́n ní gbogbo olè tó ń dà lérú pé mi ò tiẹ̀ rí nǹkan kan ṣe. Wọ́n ní mi mo dẹ̀ head the anti-crime department. The worst part of it ni pé wọ́n ní obìnrin ní gbogbo àwọn olè yẹn.
Ẹni ayé ń yẹ pẹ̀lẹ́, àwọn kan ti ja ayé ré kọjá o. Ẹni gbàǹdù fún rọra, àwọn kan ti lo àná wọn ti lọ. Bá a ṣe ń jàmàlà tó là ń wéwọ́ tó.
Bàṣẹjọlá tọ́lá fi ń pa ni. Lọ́hùn lọ́hùn òpin síbi kan ká fẹ̀sọ̀ ṣe.
Àbí Làbákẹ́ lè jẹ́ kan lára àwọn adigunjalè táwọn wáyé?
Ká fẹ̀sọ̀ ṣe.
Ẹ̀mí ló máa sọ fún wọn, mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ ju ojú lọ.
Wo, assurance ni mo ní ìdí o. Assurance ni mo fẹ́. Ìdí nìyẹn tí mo fi ń béèrè lọ́wọ́ rẹ̀. Kódà tó mọ̀ pé sọ́lọ́pàá ni wọ́n ṣe. Bó bá wá bá mi níbì kan, síbi tó ti bá mi tí ò ń ṣebi tó dáa rárá, tí ìjọba ò fọwọ́ sí, tán wá ní o mú mi, tó mú mi.
Ẹ̀fún àbèdì, Làbákẹ́ tèmi, ẹ̀rí ọkàn tèmi, alájírí mi, Ọlọ́run má jẹ́ rí. Mi ò fẹ́ rírú nǹkan tó fẹ́ ṣe, àbí mi ò fẹ́ rírú bí tí n ti fẹ́ bẹ tẹ́mi máa fà ẹ́ fúnjọba. The next thing, my advice ò dẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Bẹ̀rẹ̀, mo wá fẹ́ kó o mọ̀ pé kò sí nǹkan kan lábẹ́ ọ̀run tó lè yà wá. Kò sí wálé.
Fire on the mountain.
Àbúrò ibú ni yín ni. Kí ni ìpa yín lẹ́kún? Ẹ wá gbọ́. Mo bèrè lọ́wọ́ yín, mo ní sẹ́ lówó ẹlẹ́lówó. Bí ìkejì mi bá fi lè jáde, bó bá rówó ń bẹ̀, tó bá fi lè gbó jáde, ikú pọ̀ tá yín.
Ẹ lọ́gàá, ẹ wọ àwọn pípé yín ti wà round yín sìn, ẹ tètè máa bọ̀ wá ń sìn.
Bóòni. Bóòni.
Ó ti ń bá síbẹ̀.
Ó gọ̀ bí ọ. Ikú pa yín. Ṣebí mo bèrè lọ́wọ́ yẹn ní kò sówó? Olórí ibú ni ọ, gbọ́ onírọ́ ni ọ.
Ẹ kò sówó ni, kò sówó ni.
Kò sówó.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ti bá yín nísìnyí.
Mo promise yín kí n tó wọlé lẹ́ẹ̀kan. Mo ní mo jẹ yín ní púpọ̀ kan tó bá jẹ́ pé irọ́ lèèyàn pa. Ṣe ni pé sìn yìí màmú lè rí mi ṣe àbí?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Kí ló ṣe yín tẹ̀ ń pariwo báyìí?
Wo woman, mi ò ní pa ẹ́ because ó ṣe lè wúlò fún wa lọ́jọ́ ọ̀la.
Ẹ ọ̀nà ibẹ̀ yẹn náà gbà, ibẹ̀ yẹn náà gbà, ibẹ̀ yẹn náà gbà. Owó mi ò yẹ yẹ yẹ.
Dúró, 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 Làbákẹ́, dúró. Bóyá jù bọ́ wẹ̀lẹ̀, jù bọ́ wẹ̀lẹ̀. Lè mọ bẹ́ẹ̀.
Sọ náà.
Wálé, dákun ṣàánú mi, má mú mi, dákun má yìnbọn fún mi. Jíjẹ mímu náà ni mò ń bá ká. Ṣàánú mi, jẹ́ káwọn òbí mi jèrè mi, dákun.
Lè mọ bẹ́ẹ̀.
Ìwọ Wálé, ọmọ rántí o.
Ṣùgbọ́n èmi náà ṣèlérí níbi iṣẹ́ ọlọ́pàá tí mo gbà pé bó jẹ́ ọmọ ìyá mi, àìbá jẹ́ bàbá mi lórúfin, dandan ni kí n mú fúnjọba. Bó ṣe wà, you are under arrest.
Wálé, dákun ṣàánú mi.
Oya, move, move, move. O ti dalẹ̀, o dẹ̀ ní dalẹ̀. Oya, move, move.
Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò méjèèjì, ilé-ẹjọ́ yìí rí wípé ìwọ Làbákẹ́ ó jẹ̀bi ẹ̀sùn tán fi kàn ẹ́. Nítorí ìdí èyí, ìdájọ́ mi rèé. Ilé-ẹjọ́ yìí wáá fi ẹ́ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Arise.
Ní èèyàn méjì ló ń fa abẹ́rẹ́.
Ó rán mi lẹ́wọ̀n. Ah, ó mà ṣe o, àṣẹnú jìn.
Ẹni abẹ́ bá bẹ́ lọ́wọ́ ní í ju abẹ́lẹ̀.
Ah, ó ṣeun.
Ojú tó ṣọ̀rẹ́ àtàyí ògbọ̀n mi.
Làbákẹ́, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló gbé ẹ débi tó wà yìí.
Èkúté tó ń bólóńgbò múlẹ̀, ó fẹ́ fọ̀ọ́rùn ṣe jẹ́ ni.
And lórí iṣẹ́ tèmi gbà, bó jẹ́ ìyá mi ló tẹ òfin lójúmọ́lẹ̀, dandan ni kí n fà á lé ìjọba lọ́wọ́.
Ikú ń bọ́mọ rìn mọ́ ra.
Ó dáná, kí ló fẹ́? Ṣé bó ti gbé mi dẹ́wọ̀n? Ah ah, dákun fi mí lọ́rùn lẹ̀. Fi mí lọ́rùn lẹ̀, jẹ́ ń gbélé ayé mi.
Làbákẹ́, oríta bìtá dé ń sìn ni pé kò sí nǹkan míì.
Ilé ẹjọ́ kò tẹ́ mi lọ́rùn.
Ẹ̀ tó wàá padà sọ́hùn ni ó nìkan fi mí lẹ̀ ní àbí bò ni?
Kí ló dé? Kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. Wọ́n ní ẹlẹ́rìí tó wà láàrin ìwà àtijọba. Nǹkan tí bá ní mo rí, mo rí ni. Nǹkan tí bá dẹ̀ ní mi ò rí mọ́, mi ò rí mọ́ nìyẹn. So o ò ṣọ́ lọ́wọ́ tó wà.
Àmọ́ Wálé, bọ́lá bá fún ọ ṣe, bó o bá yọ mí níbí, ṣó o nífẹ̀ẹ́ mi?
Làbákẹ́, mo nífẹ̀ẹ́.
Wálé, sọ fẹ́ mi bí n bá kúrò níbí?
Lágbára Ọlọ́run, máa fẹ́.
Kò sí, mo dúpẹ́, kò sí mo ti kọ́gbọ́n.
Péjú náà, ẹ bá wà lọ.
Ó ti fi dóòlù báyìí. Dákun, má gbàgbé.
Làbákẹ́ o, Làbákẹ́ ọmọ oko. Wá wo Làbákẹ́ o, Làbákẹ́ ọmọ oko. Ọdún mọ́ta débi tí ó mẹ́kọ́. Làbákẹ́ ọ̀tọ́. Ń gbé oko ló dàgbà sí o.